Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí i fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa. Ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀. Yorùbá, ká ronú wa. Oògùn ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ti lè máa gbọ́ mi. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n, òye pẹ̀lú ìmọ̀ tó fi ní mọ̀ sí ọmọ aráyé lóore. Bákan náà mo sì dúpẹ́ fún gbogbo ẹ̀yin aláṣẹ àtàlátìlẹ́yìn wa káàkiri tìbútòrò àgbáyé. Ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn Yorùbá, ẹ̀yin gangan ni ààrẹ Lájí Abbas, ẹ̀yin gangan ni ààrẹ òpìtàn. Mo dúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa pẹ̀lú àtìlẹ́yìn. Bóyá ẹ̀sẹ̀ wa ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ lórí ètò yìí, ètò wa, Ìtàn Yorùbá. Ìtàn Yorùbá ní ètò kan tá a gbé kalẹ̀ láti máa là wá lọ́yẹ̀, ká sì máa sọ fún wa nípa ìtàn àti àṣà wa léyìí tó jẹ́ ojúlówó, tí kìí ṣe àlọ́ tàbí àròsọ tàbí àròbájọ. Bí àwa náà ti wá mọ̀ pé ẹyẹ kì í fi apá kan fò, ọmọ mi ojú tó lé ojú tó ko, ó ti wà ní àgbàlá ìtàn ẹ̀ mọ́ wọlé bọ̀ kátá kánkànkán bí awọ bàbá àsọ̀nà. Ojú tó lé.
Bàbá mi.
Ojú tó lé.
Bàbá mi ló gbọ́n fẹ́.
Ojú tó lé.
Káàró lè bàbá mi.
Ojú tó lé, ọ̀rọ̀ Yorùbá díẹ̀ báyìí, Yorùbá díẹ̀ báwọn abalẹ̀ ojú tó lé.
Ẹ káalẹ́ bàbá mi.
Àkú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú bàbá mi.
Wípé àwọn èèyàn wá pọ̀, a ní ṣètò ní, a ní sọ̀tàn ní, ojú tó lé ńkọ́, ojú tó lé yín náà ni ẹ ti rí òun tó bá ń káwọn ará lé.
Ẹ káalẹ́ ẹ̀yin ará lé, ẹ káàbọ̀ sórí ètò yìí, ètò wa, Ìtàn Yorùbá. Zankai olùkọ́ mi tó yín ló ń kí yín. A sì kú ọdún tuntun, a kú ọdún tuntun. Bàbá mi, mo sì kí ẹ kú àtẹ̀mọ́ra.
A kú ti bàbá wo lóyè àmì ọba Ìbàdàn, bàbá wàjà. Mo sì mọ̀ pé yóò rí bákan lára yín pọ̀ bàbá mi. Ẹ tẹ̀ díẹ̀ bàbá, ẹ tẹ̀ díẹ̀ bàbá. Bàbá náà dàgbà, wọ́n dàgbà, ṣùgbọ́n bàbá ẹ tẹ̀ díẹ̀, ẹ tẹ̀ díẹ̀.
Tó mo kí gbogbo ọmọ ìlú Ìbàdàn, mo kí ọkùnrin Ìbàdàn, mo kí obìnrin Ìbàdàn, mo kí àgbààgbà ilẹ̀ Ìbàdàn, mo kí ọmọdé ilẹ̀ Ìbàdàn, mo kí gbogbo ibi tí Ìbàdàn rúwédé tó ta egbòdé. Ẹ bá a ṣe wáyé páàrí láàárí o, bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn kì í ṣe àlọ́mọ́ o. Bàbá ti wáyé, bàbá ti lọ o, bàbá sì ti wọ káàlẹ̀ sùn.
Ó yẹ ẹ jẹ́ ká dìjọ re Ìbàdàn nílé ìbọn Olúyọ̀lé, ẹ jẹ́ ká lọ mọ̀lú àwọn akọni Ìbàdàn. Má jà mọ́ ẹni ọba bá jà ó jìyà ọ̀tẹ̀. Ìbàdàn má jà mọ́ bí ọjọ́ sí tó jara àdúgbò ọmọ Lágelú rọra bínú jogun ó sinmi, wọ́n ti ní togun-togun là á kó Ìbàdàn. Ọmọ Lágelú, ọmọ ọ̀rọ̀ apáta má fi dà tí tọ́ ta sílẹ̀ kíjà ó tó dé ẹni tá a bẹ̀gbẹ̀.
Ó bá wa lẹ́jà fún lánàá bá a ṣe ń kí wa kú ayọ̀ ọdún tuntun pé a bọ́ sí ọdún 2022 ní àná ọjọ́ kejì oṣù kínní ọdún 2022. Ẹni mo kọ́kọ́ gbọ́ wọ́n sọ, àwọn pè mí, ẹ gbọ́ o, wọ́n ní bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn wàjà. Mo ní bàbá wa wàjà. Mo bá mú kẹ̀rọ, mo bá pe ààfin, wọ́n ní kì í ṣe kìnní mọ́ o. Kódà ilé ìwòsàn UCH nìbàdàn ni bàbá dákẹ́ sí, kódà wọ́n ti ń gbé bàbá bọ̀ ní ààfin báyìí. Èmi àtọ́jú tó lé la bá ta mọ́ra lánàá ló bá di ààfin. Wọ́n ní ààrẹ òpìtàn lo ìbòmú kọ́ wọlé wá wo ibi tá a tẹ́ bàbá rẹ̀ sí. Adẹ̀wọlé gẹ́gẹ́ bí àṣà nílẹ̀ Ìbàdàn, bàbá Olúbàdàn ilẹ̀ Ìbàdàn wọ́n jáde láyé ní ẹni ọdún 93, 93 years, lẹ́yìn tí wọ́n lo ọdún, wọ́n lò ọdún mélòó, ọdún 5 ó lé lórí àpèrè. Ojú tó lé àkọ́kọ́, mo gbọ́ ẹnìkan tó ṣètò tó ní àwọn ọba àwọn kinní kan bí wọ́n ṣe máa lọ́nu, ó mà ṣe o. Tó o bá rí ayé tí Olúbàdàn ẹ ti lò lò kó o sọ pé tẹ́nìkan bá rí ayé tó lò àtọjọ́ orí tó lò lò nínú ìdílé rẹ kó o sọ pé. Àkọ́kọ́, ojú tó lé, ọdún 1876 and 1976 ẹni bàbá jẹ mọ́gàjí ilé Alùsẹ̀kẹ̀rẹ̀. Kí mo wí?
1876.
1976 ẹni bàbá jẹ mọ́gàjí ilé Alùsẹ̀kẹ̀rẹ̀. Ọdún 1976 ẹni wọ́n lé wọn jẹ mọ́gàjí. Nígbà wá di ọdún 1978 ni wọ́n wá jẹ oyè jagun. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní tó àkàsọ̀ ení èjì fún 40 ọdún kí wọ́n tó jọba ní ọdún 2016. Lẹ́yìn 40 ọdún tí wọ́n jẹ mọ́gàjí ni wọ́n tó jọba, torí bí mọ́gàjí lóye Ìbàdàn ti bẹ̀rẹ̀. Mọ́gàjí ilé yín lọ́kọ̀ọ́kọ́ jẹ. Ńgbà bá wá mú ọ lọ sọ́dọ̀ Olúbàdàn, tí wọ́n bá wá fún ọ ní ẹ̀kẹ́, ó ti di mọ́gàjí ìlú Ìbàdàn nu. Nínú mọ́gàjí láti wá mú olóyè, igun méjì làwọn tí ń jọba nìbàdàn, igun balógun àti igun ẹgbẹ́ àgbà àwọn ọ̀tún. Láti jagun lóyè méjèèjì ti bẹ̀rẹ̀. A wàá máa tó, a máa tó títí tí ó fi dé Olúbàdàn. Gbogbo mọ́gàjí kọ́ ní òdò Olúbàdàn, àmọ́ gbogbo Olúbàdàn ní ọ̀kọ̀ọ̀kọ́ jẹ mọ́gàjí. Mo rò pé ó ń di ojú tó lé.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Ẹ̀kejì ni wípé bàbá yìí wá rí ayé lò, torí wípé nínú iṣẹ́ amúlùúdùn, iṣẹ́ kárànsọ télọ̀, aránṣọ ni bàbá láti ilẹ̀ kí wọ́n tó bọ́ sí ẹ̀ka amúgbòròdùn amúlùúdùn, kí wọ́n tó máa gbá àwọn olórin ńláńlá dìde. Wo iye àwọn èèyàn tó ti ti ara bàbá yìí dìde, wo iye àwọn èèyàn tó tún tara àwọn tí wọ́n tara bàbá yìí dìde. Bàbá ti lówó ọlọ́lá. Orin kan ń bẹ tí Yusuf Ọlátúnjú ṣe, Barrister kọ, Òbé kọ, Lefty Salami kọ, Wàsíù Àyìndé kọ, Ipò Àká kọ, wọdún táwọn ti ń kí ọba wa Sàlíù Àkànmú bọ̀ tí wọ́n ti ń jayé bọ̀. Ní 70s, bàbá ń lo mẹ̀sí ọlọ́yẹ bẹ́ǹsì, bàbá ń lò ẹ̀ ń bá lówó pin ní lo bẹ́ǹsì ńgbà náà. Bàbá wa ti ń kèé ṣègbà bàbá tó jọba ní ọdún 2016, ọdún 5 sẹ́yìn Kọ́ ni bàbá ẹ̀sẹ̀ wá ń gbádùn ayé, ó ti ń gbádùn ayé bọ̀ ni. Ó sì bímọ tó bí àwọn èèkàn nínú ọmọ. Kí mo wí?
Èèkàn nínú ọmọ.
Ó bí ọmọ ọlọ́mọ lamẹ́ríkà, ọlọ́mọ ní London, ọlọ́mọ ní Germany, ọláwọn ọmọ káàkiri àgbáyé. Ó sì bí ọmọ tó ṣe pé ọ̀gá àgbà ilé ìfowópamọ́ ni. Kì í ṣe gbà tó dórí oyè ni ló tó láwọn ọmọ bẹ́ẹ̀ ju tó lé.
Bàbá mi.
Torí náà, bó o fi kú yọ bàbá yìí, bó o fi kú yọ bàbá yìí, bí ṣe ń jẹ́ pé à ń dárò pé bàbá lọ, bẹ́ẹ̀ nínú wa dùn pé bàbá kú re. Kí mo wí?
Bàbá wa kú re.
Kí ni? Lórí ọ̀rọ̀ Yorùbá, ẹnìkan nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá tó èmi àárẹ̀ òpìtàn, àbí Yorùbá lẹ́sàn tá à ń fẹnu ṣe. Kí mo ní?
Àwọn tó ń fẹnu sí.
Tá à ń fẹnu ṣe Yorùbá lẹ́sàn. Ìwọ gan fúnra rẹ̀ powó lọ wà nílẹ̀ Yorùbá. Kí láàtó ilẹ̀ Yorùbá? Kí ló mọ̀ nínú ìtàn ilẹ̀ Yorùbá? Kí ló mọ̀ nínú ìṣèjọba ilẹ̀ Yorùbá? Ńlọ dáradára nígbà tí wàá sọ̀rọ̀ tí onífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá jà wá yòókù lọ́nu. Bàbá at age of 93 years sáyé ní Dubai. Bẹ́lẹ̀ yìí bá wá, ọba òkè wọn káàbọ̀ ni. Bítọ̀ ń bá wá, ọba òkè wọn káàbọ̀ ni. Ẹlòmíì ò sì mọ̀ nípa ètò ìjọba. Ojútólé.
Bàbá mi.
Ẹ̀fọ́ náà sínú ìjọba. Ọmọ pé Fúlàní tá à ń pariwo Fúlàní Fúlàní, ìgbà náà lọ́wọ́ àmọ̀ pé kìí ṣe gbogbo Fúlàní o lẹ́nu rẹ̀. Bí gbogbo Yorùbá ní ìsín sọ̀daràn ní gbogbo Yíbò yìí sọ̀daràn, ní gbogbo Tápà yìí sọ̀daràn, ní gbogbo Haúsá yìí sọ̀daràn, gbogbo Fúlàní yìí sọ̀daràn. Ó rí i pé ọjọ́ tó ti pẹ́, àmọ́ kéèyàn má fogun jàrán mi mọ́kọ̀, kéèyàn má wàá máa wọnú oko wa níwọ̀kuwọ̀, kọ́ máa tẹnu lẹ̀ wa nítẹ̀kùtẹ̀. Irọ́. Ìjọ tó yẹ sì ti báyé ní Ìbàdàn ti kó èèyàn mọ́ra. Tí Yíbò bá fẹ́ ralẹ̀, Ìbàdàn ọ̀tàlẹ̀ fún wọn, kọ́lé. Báwúsá bá wọ́n, gbogbo ẹ̀yà bá wá, ẹni Ìbàdàn sì fi ń jẹ̀lú alálùbáríkà. Ẹ lè gbélé yín lọ. Irúwó ògiri wa ní mú ìlú lílọ síwájú. Tó o bá dé Amẹ́ríkà, Amẹ́ríkà tó ń ṣe visa lottery tẹ́ ń kó gbogbo àwọn èèyàn dúdú funfun, gbogbo wọn lọ pupa. Ilẹ̀ lamẹ́ríkà fi ń yàtọ̀ nínú gbogbo ìlú tí ń bẹ láyé. Ìdí nu tí Ìbàdàn fi yàtọ̀ nínú gbogbo ilẹ̀ Yorùbá. Nígbà bàbá wo Olúbàdàn kú lánàá, ìlú míì èèyàn mọ̀ nílé wọ ibi tẹ́ ń gbọ́ba sí, torí wọ́n ti mọ̀ pé ó ti di àìwò. Ìbàdàn ò ní gbogbo èèyàn. Bọ́ ọ bá jẹ́ Christian, wọ́n ó sọ nílànà Kristẹni. Bọ́ ọ bá jẹ́ Mùsùlùmí, wọ́n ó sọ nílànà ẹ̀sìn Ìsìláàmù. Ó pọ̀ ní gbogbo Ọ̀yọ́ State, ìpínlẹ̀ Ọ̀yọ́ wá ń bì, torí wípé àwọn àṣà tí ọ̀dà kájúnù kò sí láìfí, èyí tó bá dáa ní ká gbámú. Tíjọ́ tí Ìbàdàn ti ń sin ọba nílànà Ìsìláàmù, tí ń sin ọba nílànà Christianity, èyí tó bá sì jẹ́ lẹ́sìn ìbílẹ̀ tí wọ́n ṣètò, Ìbàdàn torí ẹ̀ dàrú àbí Ìbàdàn wá torí ẹ̀ kéré? Ìlú wo ló tóbi tó Ìbàdàn? Ìlú wo ni ìdẹ̀kú tó tó Ìbàdàn? Gbogbo nǹkan lọ síwájú lọ síwájú. NTA ní, IITA ní, Cocoa House ní, UCH ní, Yunifásitì Ìbàdàn ní, àti bẹ́ẹ̀ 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 mẹ́rin láwọn nǹkan amáyédẹrùn.
Títí ń bèjì àkọ́kọ́.
Ẹ títí ó ń bèjì àkọ́kọ́, iná ẹ̀ ní ìtọ́wá láti Mọ́kọ́lá lọ sí sẹkítẹ́rìàtì. Títí ó ń bèjì àkọ́kọ́ ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà nu. Títí ó ń bèjì àkọ́kọ́ àti ẹ̀rìn àfihàn àwọn èèyàn. Ìní gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Ṣèyí Mákindé, ni wọ́n tún ń ṣe lọ́wọ́. So kí la wá fẹ́ fi kú yọ̀ọ̀yàn sí? Tọ́lá àwọn kan tó ń gbé bó wọ́n ṣe wọ́n rí nígbà wọ́n ṣe sọ̀hún o. Ọba Àbàdàn ṣẹ̀ṣẹ̀ kú, ká ẹ̀sẹ̀ sí wọ́n nísìn Ìsìláàmù, ká ẹ̀sẹ̀ sí wọ́n nísìn Christianity, ká sì gbé ọba síta gbangba. Ojú tó lé. Ó rí i pé wọ́n gbé bàbá kúò ní pópó Yemọja, wọ́n kọ́ gbé wọn wá sí Mọ̀pó. Kìí ṣe àṣà tuntun, àṣà tiwa nílẹ̀ Ìbàdàn, àṣà ilẹ̀ Yorùbá ni. Bí olórí Ìbàdàn bá kú jájọ tí wọ́n ti tẹ Ìbàdàn, wọ́n ó gbé sí gbangba, gbogbo òlú ó ṣètúrà fún wọn, dọ̀bálẹ̀ fún. Nígbà Balógun Béyìí Òkú Akéré kú sí ogun Iléṣà, tí wọ́n wá jagun tẹ́tẹ́ ṣẹ́gun, tí wọ́n wá gbókù ẹ̀wà Ìbàdàn, gbogbo àwọn ìjòyè tí wọ́n bá lọ ogun, wọ́n gbókù ẹ̀ délé, wọ́n wá gbé síwájú ìta, gbogbo wọn wá dọ̀bálẹ̀, wọ́n wá hu, wọ́n wá ń ròyìn ogun fún òkú rẹ̀ bí wọ́n ṣe jábọ̀ fún un tí bá ń bẹ láyé. Nígbà wọ́n ṣe bẹ́ẹ̀ tán, gbogbo aráàlú wá, gbogbo wọn náà tó dọ̀bálẹ̀ fún kí wọ́n tó lọ sin Balógun Abéyí Òkú Akéré níta mẹ́rin nìbàdàn. Ìtàn ń bẹ, ìta fi ń jẹ́ ààrẹ òpìtànú pé tó bá fẹ́ rújú, àwa látàmọ́lẹ̀ sí. Kí mo wí?
Tó bá rí bàbá mi ẹlẹ́tàn mọ́lẹ̀.
Ká tàn mọ́lẹ̀ sí ni, ká sì mú ẹ̀rí wá.
Kìí ṣe wípé à ń sọ àrésọ ọ̀rọ̀ àbí ká ń sọ kítọ̀ ọba àlejò kọ́ àbí àpínpa ẹ̀rí ni tèmi. Tá a sì tún sọ ní ìwé tó wà pé ẹ lọ wọnú ìwé Reverend Samuel Johnson, ẹ lọ wo èyí tó sọ nípa bẹ́ẹ̀ òkú Akéré nígbà wọ́n gbókù ẹ̀ wọ̀ Ìbàdàn. Ẹ lọ wo ohun tó sọ nígbà Ààrẹ Ọ̀nà Kakanfò Látòòsà nígbà wọ́n gbókù ẹ̀ wọ̀ Ìbàdàn. Tẹ́ bá ní Látòòsà ti gba Ìsìláàmù, ẹ̀yin odi ìlú wọn sàṣìṣí pẹ̀lú tó ń ti mùsùlùmí rẹ̀ torí oyè Kakanfò lọ́jẹ́ níbi tá à ń pè ní Ààrẹ Avenue ní Bódìjà nìbàdàn. Ṣùgbọ́n Akéré ẹlẹ́sìn ìbílẹ̀ tààràtààrà ni, wọ́n sì gbókù ẹ̀ sí gbangba àṣànúlẹ̀ Ìbàdàn. Tí ó bá yé yín, àwọn ìlànà àwọn ìlú kan wà tó bá tí wọ́n bá kú, àìwò ẹ pàmọ́lẹ̀, wọ́n mọ̀ wọ́ odidi èèyàn tí wọ́n fi ṣètùtù. Ìsìláàmù ẹ̀sìn ọ̀làjú ọ̀pá gbogbo èèyàn rẹ̀ inú ó rí i pé lánàá òǹkálukú ń wọlé, wọ́n ń jáde. Olúbàdàn fúnra rẹ̀ tẹ̀sùbọ̀ ọ̀já lọ́wọ́ rẹ̀ nígbà kan rí ní bàbá wọ ọba Sálíù Àkànmú Adétúnjì. Àwọn èèyàn ń wọlé tọmọdé. Òkú Olúbàdàn tilẹ̀ Ìbàdàn kìí ṣe òkú ẹ̀rù. Kí mo wí?
Kì í sòkú ẹ̀rù lókú bàbá tí wàá.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe ń lé yín báyìí là ń ṣe ń lé wa, èèwọ̀ bòmíì ni. Orí ẹja làwa jẹ́ ń lé wa lánàá, orí èèyàn lẹ́yìn jẹ́ ń lé yín lánàá, báyìí là ń ṣe ń lé tiwa nu. Ṣé ní tìbàdàn tiwa báwa ṣe ń ṣe tí sì fi ń dáanu? Ìbàdàn fààyè gbẹ ẹ̀sìn tó bá wúyàn, ṣé wọ́n torí ẹ̀ mọ́ gbé eégún mọ́ ń bàdàn? Ṣùgbọ́n àìfi orò nìbàdàn, àìwò lóru kò sí nìbàdàn. Kò sẹ́sìn tó ń wá wù ọ́ kó o ṣe, àmọ́ mọ̀ fi tiẹ̀ di ẹlòmíì lọ́wọ́. Ojú tó lé.
Bàbá mi.
Mo wá kí gbogbo ọmọ bíbí Ìbàdàn, bẹ̀rẹ̀ látòrí gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Olúṣèyí Abíọ́dún Mákindé, àti gbogbo ìgbìmọ̀ aláṣẹ ilẹ̀ Ìbàdàn, ẹ mà kú ara fẹ́ra kú o. Mo kí gbogbo òjòyè ilẹ̀ Ìbàdàn, bàbá wa Balógun, bàbá wa Ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ẹ kú ara fẹ́ra kú o. Mo kí bàbá mi o, Ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Sẹ́nẹ́tọ̀ Lékan Moshood Balógun Ali Ìwó nìbàdàn, ẹ kú ara fẹ́ra kú o, ẹ kú ara fẹ́ra kú o. Ìlú Ìbàdàn ò ní bàjẹ́ o. Ojú tó lé.
Bàbá mi o.
Ó rí i pé ní àárọ̀ àná bí wọ́n ṣe kéde pé bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn ti kú ní Àlí Ìwó lẹ́kùlé wa ń bì tọ́rọ́dọ̀ wa lolúbàdàn kàn báyìí. Ìní wọ́n ti bẹ̀rẹ̀ sí ní lùlù lálí Ìwó, láàfin Àlí Ìwó. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní lùlù. Kì í ṣe pé ìlù tí wọ́n ń lù pé wọ́n fi ń yọ pé Olúbàdàn kú àbínú wọn dùn. Ilé ibi tó Olúbàdàn bá kàn toróyè Ìbàdàn látò wọ́n ti mọ̀ ọ́. Gbogbo ala ti mọ̀ pé Sẹ́nétọ̀ Moshood Balógun ìlókù Lékan Balógun ìní Olúbàdàn kàn. Àwọn olú ó ti lọ ilé rẹ̀, wọ́n lọ́ máa da ìlú bolẹ̀. Kí ló fà á? Ojú tó lé.
Bàbá mi.
Kí ló fà á?
Ẹ̀ nà ń bẹ̀.
Ọ̀kadì ààyè wọn ò gbọ́dọ̀ ṣòfò. Kí mo wí?
Ààyè ò gbọ́dọ̀ ṣòfò.
Ìní wípé ìwọ ni kọ́ ọmọ pàṣẹ ẹrù ìlú ó ti wà lórí rẹ, tọrọ bẹ yìí kú ọba máa wàjà ni. Olúbàdàn nu kèégbéwé ni kèégbadé ni, ṣùgbọ́n òun lolúbàdàn látà náà ń lọ. Àṣẹ ìlú ń bẹ lọ́wọ́ rẹ̀. Kí mo wí?
Àṣẹ ìlú ti ń bẹ lọ́wọ́ wa báyìí.
Ẹ bẹ́ẹ̀ ni. Ìdínú táwọn onílù òfin wa lọ máa lùlù. Gbogbo àwọn ìjòyè ilé rẹ̀ wọ́n wà á dáríjọ sí. Gbàǹtẹ́ ti gbọ́ pé Sólúbàdàn ti wàjà, gbogbo wọn ilé rẹ̀ ni wọ́n gbà lọ. Èyí tí ọba wa lọ, tí èsè pé kò sí Nàìjíríà, tí èsè pé ọ̀rẹ́ ọlọ̀tẹ̀ wọn kàkún.
Ọ̀tọ̀ ọba dé.
Ọ̀tọ̀ ọba nu. Gbogbo òjòyè pátá wọn ó kóra wọn lọ lé Lékan Ọ̀tún Olúbàdàn Lékan Balógun lánàá. Wọ́n sì lọ dọ̀bálẹ̀ fún bàbá wo Olúbàdàn àtàná náà wọ́n ti máa pè lólúbàdàn. Ọwọ́ á kú kí wọ́n wá ṣe ìpàdé, wọ́n wàá gbé ta ń tá a sọ ń tá a fẹnu kò lé lórí ni pé láìsí yàn o, láìsí àtakò, bàbá wa Ọ̀tún Olúbàdàn ilẹ̀ Ìbàdàn Lékan Moshood Balógun ní Àlí Ìwó òní Olúbàdàn o. Ojú tó lé.
Bàbá mi.
Bí ṣe ń rí nù nílẹ̀ Ìbàdàn. Ojú tó lé. Ọ̀rọ̀ wa pé méjì.
Kí mo ní?
Ọ̀rọ̀ pé méjì, bàbá mi.
Àkọ́kọ́, àwọn kan ń gbé e pé a ti jẹ Olúbàdàn 40, pé bàbá wa tó gbéṣẹ̀ lolúbàdàn 40, pé bàbá wa Lékan Balógun ìní ó jẹ Olúbàdàn 41, 41 Olúbàdàn. Kò rí bẹ́ẹ̀. Kí mo wí?
Kò rí bẹ́ẹ̀.
Irọ́ pátápátá gbáà tí ò sí nínú ìlànà ìtàn ìpìlẹ̀ Ìbàdàn tó wọlé lójijì tí ò sì sẹ́rí fún un, èyí sì fọ́ gbogbo ẹ̀ lónìí. Ẹlẹ́ẹ̀kejì ìní oyè Ìbàdàn, bó o lóye Ìbàdàn ṣe rí, igun mélòó ni, bó o la ṣe ń joyè Ìbàdàn àti àwọn nǹkan tó fara pamọ́ ń bẹ̀. Ẹ tí ó bá gbọ́ ètò yóò dún púpọ̀. Ẹ ṣe ààrẹ ojú tó lé kí mo ní yóò ṣe.
Yóò dùn pọ̀.
Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí ìlànà oyè ilẹ̀ Ìbàdàn. Ojú tó lé.
Ó bàbá mi.
Sórí Ìbàdàn jọ tá a dá Ìbàdàn lẹ̀ nìbàdàn tòní tó jẹ́ Ìbàdàn jagunjagun, àwọn alágbára wọn kóra wọn jọ síbẹ̀. Mọ́yẹ̀ Okùn Adé lọ́kọ́ jẹ baálẹ̀ Ìbàdàn tòní. Kí mo pè é?
Mọ́yì Okùn Adé baálé àkọ́kọ́ Ìbàdàn.
Ṣùgbọ́n kò fi bẹ́ẹ̀ ṣètò oyè oníkọ̀ni àwọn òǹjọ́ Ifẹ̀ wọ́n láwọn èèyàn tiẹ̀, ṣùgbọ́n òun ló lórí. Àwọn Ọ̀yọ́ wọ́n láwọn èèyàn tiwọn tí Olúyẹdùn jó lórí wọn. Àwọn Ẹ̀gbá lábẹ́ Lámọdì òun náà wà ń bẹ̀. Àwọn Ìjẹ̀bú àwọn náà wà bẹ́ẹ̀. Díẹ̀ àwọn Òwu àwọn náà wà bẹ́ẹ̀. Bí gbogbo wọn ṣe kóra wọn jọ nu pòròpó ní ọ.
Àgbọ́yé.
Ṣùgbọ́n àkàsọ̀ bó o la ṣe ń jẹ́, nígbà wọ́n ń bẹ̀rẹ̀, wọ́n ń dàgbà, wọ́n ń kú, wọ́n ń fakọni ọmọ lẹ̀. Ọmọ tó bá kọ́kọ́ rólé, tó bá jẹ́ àgbà ọmọ nínú àwọn alágbára, a máa ń pè ní mọ́gàjí. Kí ni mo pè é?
Mọ́gàjí, ọmọ tó bá jágbá ọmọ.
Tó bá jẹ́ ọmọ alágbára yóò jẹ́ mọ́gàjí ni wípé èmi o ilé àrólé bàbá mi. Tó bá wá jẹ́ mọ́gàjí nínú ilé, yóò máa lò lẹ̀kẹ̀, yóò sì máa lo ìlẹ̀kẹ̀ ọrùn. Ṣùgbọ́n wọn èèmú déwájú Olúbàdàn, wọ́n ti fọwọ́ òkè nínú ẹbí ni. Kí mo wí?
Wọn ìmúdéwájú Olúbàdàn.
Nígbà bá wàá mú délé Olúbàdàn lọ́wọ́ á ku ẹ̀kẹ́. Sórí ẹ̀kẹ́, igi ni, igi àkókò ni wọ́n máa ń gé. Tí wọ́n bá ti wá gé, wọ́n wàá dàbò ẹ̀ báyìí, àfẹ́kẹ́ hàn wá ni wọ́n wàá lọ kàn. Tí wọ́n bá ti mú délé Olúbàdàn, àkókò ni wọ́n wàá lọ kàn mọ́ ilé wọn. Ipò ti di olóyè Olúbàdàn ti fọwọ́ sí o gẹ́gẹ́ bí mọ́gàjì ilé wọn. Kèédolóyè ìlú o. Kí mo wí?
Kèdolóyè ìlú.
Mọ́gàjì lọ́jẹ́ o. Ẹlòmíà sì máa wà ní mọ́gàjì ilé wọn tí wọn èmú délé Olúbàdàn tó sọ pé orí ẹ̀ ní ó kú sí, tí ó jẹ́ fógójì ọdún, 50 ọdún, ọdún 10. Èyí tí wọ́n á mú délé Olúbàdàn náà tí wọ́n kan ẹ̀kẹ́ fún, ìmíì náà tó lè wà ní mọ́gàjíhùn náà tí ó fi jáde láyé tí ò ní joyè ìlú. Ojú tó lé.
Bàbá mi.
Sóńdè.
Àgbọ́yé bàbá mi.
Sóńdè.
Mò ń de o.
Mélòó wá ní oyè Ìbàdàn lónìí? Kí mo wí?
Mélòó lóyè Ìbàdàn?
Lónìí, lónìí ọjọ́ 3 oṣù kínní ọdún 2022, mélòó lóyè Ìbàdàn? Igun mélòó lóyè Ìbàdàn? Báwo la ṣe ń jẹ́ tẹ̀léra wọn? Ojú tó lé.
Bàbá mi o.
Téèyàn bá wá lóṣoríire tó jẹ mọ́gàjí, tí wọ́n sì ti fún níwèé ẹ̀rí tẹ́ ti kọ́ ọkọ rẹ̀ sínú àwọn mọ́gàjí ilẹ̀ Ìbàdàn, táàyè oyè bá wá sí ilẹ̀, yálà o Olúbàdàn gbéṣẹ̀, ẹlòmíì jọ Olúbàdàn, irú nísìbà ààyè oyè kan ti sí ilẹ̀ báyìí, torí pé bàbá wọ ọ̀tún ó di Olúbàdàn, òsì tiwọn yóò di ọ̀tún. Òsì Olúbàdàn ni gómìnà wa ìjẹta àbí ìjẹrin kọ́ nípínlẹ̀ Ọ̀yọ́, Sẹ́nẹ́tọ̀ Rasidi Ládọjà, wọ́n di ọ̀tún Olúbàdàn. Bí wọ́n ṣe sún ní gbogbo ẹgbẹ́ wọn, ẹgbẹ́ ti ẹgbẹ́ àgbànú, ẹnìkan wà á wá nínú àwọn mọ́gàjì, ẹni Ọlọ́run bá kọ́ mọ́ ìní ọ̀wà wá ibi tó ti wá lẹ́nu. Ojú tó lé.
Ó bàbá mi.
Tí n bá mọ́ ọ lọ síwájú Olúbàdàn, bó ṣe rí ìpè tó Mo fẹ́ kó rólé bàbá mi o. Olúbàdàn ọgbà, torí pé gbogbo ìlànà Ìbàdàn ni ọmọ Ìbàdàn ló lè jẹ mọ́gàjì ilé wọn. Kí mo wí?
Gbogbo ọmọ Ìbàdàn ló lè jẹ mọ́gàjì ilé wọn.
Bẹ́ẹ̀ ni. Tán bá ti wá gbà ọ́ tán, tó o ti di mọ́gàjì ìlú Ìbàdàn, tí orí bá bọ́ ọ sí, oyè àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ ní jagun. Kí mo pè é?
Oyè jagun làkọ́kọ́.
Ó rí i pé mo ní pé ọdún 1976 ní Olúbàdàn wa wọ́n jẹ mọ́gàjì ilé wọn.
Bẹ́ẹ̀ ni.
Bàbá wa Olúbàdàn tó gbéṣẹ̀, Ọba Sálíù Àkànmú Adétúnjì Ajé Ògúngúnnísọ̀, ọdún 1976 wọ́n jẹ mọ́gàjì. Ọdún 1978, lẹ́yìn ọdún kejì wọ́n torí ire ni wọ́n jẹ jagun. Nígbà bá wá jẹ jagun, ojú tó lé Ọwọ́ àmọ́ bá ń kà lé ní káwọn èèyàn bá lè mọ̀.
Ó bàbá mi.
Igun méjì ni o. Igun balógun, àwọn náà mọ tó iye tiwọn. Igun àwọn ẹgbẹ́ àgbà ìlà àwọn ọ̀tún, àwọn náà mọ tó iye tiwọn. Ẹgbẹ́ méjì iná ẹ̀ ní wọ́n. Jagun wà lọ́tún, jagun wà nígun balógun, jagun wà nígun ọ̀tún.
Bàbá mi, ẹ dúró. Ipò jagun ọ̀tún àtòsí, ẹ̀ ń bá rólé mọ́gàjì lé wọn, bóun ní òsì mọ̀ pàpọ̀ ọ̀tún ló ń wà, pàpọ̀ òsì ló ń wà?
Ọ̀kàrẹ̀. Nígbà òye bá, nígbà àyè kan bá ṣòfò, ìgbà míì sọmọ yìí pé àwọn bàbá wa ń dàgbà, tọ́lọ́n bá ní kọ́ lọ́jọ́ ó dé, àgbàlagbà bíi mẹ́ta mẹ́rin lè lọ́ngbà míì tó ṣe pé lẹ́ẹ̀kan náà, kódà ẹlòmíì lè má jẹ́ jagun tí ó fi fò. Ó lè foyè mẹ́ta ojú tó lé.
Ó bàbá mi.
Yóò lè foyè mẹ́ta, ó lè bọ́ sí bàdà tó pé kò jẹ́ jagun, kò jẹ́ àjẹ́ àti ọ̀bọ̀ sí bàdà. Ṣùgbọ́n ibi táyé bá ti sílẹ̀ ni ọwọ́ béèrè kó tó wọ̀ ni o. Ojú tó lé.
Ó bàbá mi.
Ọwọ́ àpò rẹ dáadáa. Orí a sì mọ bẹ́lòmíì ṣe kìí ṣe gbogbo èèyàn náà ní tún náwó kó tó jẹ oyè o. Bó ṣe jẹ́ kó ṣe wọ́n tóun, oríire a mọ bẹ́lòmíì ṣe. Olúbàdàn ló lóye rẹ̀, ní tó bá wù ló lè fún. Ó lè fún ọ láì gbà kọ́bọ̀. Kí mo wí?
Irú tíá.
Nígbà táwọn jàre òpìtàn.
Bẹ́ẹ̀ni.
Mo sì máa ń tọ́jà oyè náà ní ọ̀dọ̀ bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn tí kò bàbá ọ̀gbà kọ́ bọ̀ lọ́wọ́ rẹ̀. Pé ó kú oríire, oríire ńlá ló jẹ́, torí Olúbàdàn ló lóye rẹ̀, ẹni tó bá wù ló lè fún. Ẹ máa fagbá jánú ni bó o gbé lọ ilé ẹjọ́ ò lè jàre, torí tí ń bẹ ńlẹ̀ ni. Ìwọ nìkan kọ́ ni mọ́gàjí. Mọ́gàjí tí ń bẹ nìbàdàn wọ́n lé ní 200. Ó kò fẹ́ẹ̀ ṣe pósù kan tí wọn ò ní jẹ mọ́gàjí. Síbẹ̀ ló ṣe wá lọ fẹ́ gbé lọ, tí wọ́n bá ń bínú pé mọ́gàjí ọ̀kan wọ ṣé kọ̀kẹ́ lòmíì. Ojú tó lé.
Bàbá mi.
Nígbà ọba jẹ jagun nìbàdàn, láti jagun ló ti bẹ̀rẹ̀. Yálà apá ọ̀tún láwọn balógun ni o, àbí ẹgbẹ́ àgbà àwọn ọ̀tún ni o, balógun balógun, jagun jagun wọn ọ̀kọ́jọ ni. Lẹ́yìn jagun, àkàsọ̀ tó gùn, àkàsọ̀ ẹlẹ́ẹ̀kejì ìní àjíà.
Àjíà ló kù bẹ́ẹ̀.
Ó lè jẹ́ àjíà Olúbàdàn, ó sì lè jẹ́ àjíà balógun. Jagun náà, jagun Olúbàdàn ń bẹ, jagun balógun ń bẹ. Olóyè méjì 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 làwọn oyè yẹn. Ẹlẹ́ẹ̀kẹta, bàdà Olúbàdàn tàbí bàdà balógun, bó ṣe súnú ẹlẹ́ẹ̀kẹta nu. Ẹlẹ́ẹ̀kẹrin, ààrẹ oníbọn.
Ààrẹ oníbọn.
Yálà ààrẹ oníbọn Olúbàdàn àbá ààrẹ oníbọn balógun. Ẹlẹ́ẹ̀kelòó nù?
Ẹ̀kẹrin, bàbá mi.
Ọmọ bá ń ṣẹ́ omi, bá ń ṣẹ́ omi, ojú tó lé. Òrùpẹ́ kẹrin la wà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ̀karùn-ún, àkàsọ̀ karùn-ún tó gùn iná ẹ̀ ní gbọ̀ǹkà Olúbàdàn.
Gbọ̀ǹkà Olúbàdàn.
Tàbí gbọ̀ǹkà balógun. Ojú tó lé.
Ó bàbá mi.
Ṣé ọmọ páwọn tá à ń wí, ẹlòmíì lè lo ọdún 3, 4, 5 lórí oyè kọ̀ọ̀kan o. Torí ò ní gbàdúrà kára wájú ó kú, torí tí wọ́n bá ń gbàdúrà kára wájú ó kú, èrò ẹ̀yìn ó gbàdúrà kí wọ́n náà ó rùn. Ẹlẹ́ẹ̀karùn-ún kan.
Bẹ́ẹ̀ni bàbá.
Ojú tó lé.
Ó bàbá mi.
Ẹlẹ́ẹ̀kẹfà, ààrẹ ẹgbẹ́ ọmọ Olúbàdàn tàbí ààrẹ ẹgbẹ́ ọmọ Balógun. Igun méjèèjì nu lè kẹfà nu. Ẹlẹ́ẹ̀keje, òòta Olúbàdàn tàbí òòta Balógun. Ẹlẹ́ẹ̀kẹjọ, ìlílàgùnà, yálà làgùnà Olúbàdàn àbí làgùnà Balógun. Ẹlẹ́ẹ̀kẹsàn-án, ààrẹ àgò Olúbàdàn àbí ààrẹ àgò Balógun. Sunday.
Àgbọ́yé bàbá mi.
Ẹlẹ́ẹ̀kẹwàá, ayigun.
Yálà igun Olúbàdàn àbí ayigun kíni o?
Ayigun.
Balógun. Ẹlẹ́ẹ̀kọkànlá, aṣáájú, yálà aṣáájú Olúbàdàn àbí aṣáájú Balógun. Sọ̀rọ̀ pé ìkọkànlá nù.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti di olóyè mélòó bá wọn? Ti di olóyè 22. Sọ̀rọ̀ pé méjì méjì ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti di olóyè 22, ṣùgbọ́n nígun ti kọ̀ọ̀kan wọn, ìkọkànlá ló wà. Ẹlẹ́ẹ̀kejìlá àti aṣáájú àbí aṣáájú Olúbàdàn ní ẹlẹ́ẹ̀kọkànlá, aṣáájú Olúbàdàn àbí aṣáájú Balógun. Ẹlẹ́ẹ̀kejìlá, ìkọ́lábà Olúbàdàn tàbí ìkọ́lábà Balógun. Ẹlẹ́ẹ̀kẹtàlá, ààrẹ aláṣà Olúbàdàn àbí ààrẹ aláṣà Balógun, ẹnìkẹtàlá. Sọ pé wọ́n ti di 26 báwọn.
Bẹ́ẹ̀ni.
Olóyè Ìbàdàn ti di 26 lẹ́yìn tíjọba fọwọ́ sí. Ẹlẹ́ẹ̀kẹrìnlá ìní àgbà Akin Olúbàdàn tàbí àgbà Akin Balógun, ibi tó wù kó jẹ́ sínú méjèèjì, wọ́n ti di 28 báwọn. Ojú tó lé.
Ó bàbá mi.
Ẹlẹ́ẹ̀kẹẹ̀ẹ́dógún ìní ẹ̀kẹfà.
Ẹ̀kẹfà Olúbàdàn.
Ó lé ẹ̀kẹfà Olúbàdàn ọ̀jẹ̀, á sì lẹ́kẹfà Balógun. Ojú tó lé sóńdè.
Mò ń de, bàbá mi.
Ó ń yé ọ.
Ó ń yé mi.
Ẹlẹ́ẹ̀kẹrìndínlógún ìní máyẹ̀ Olúbàdàn àbí mọ́yẹ̀ Balógun. Mo rò pé ó ń dè.
Mò ń dè.
Ẹlẹ́ẹ̀kẹtàdínlógún ìní abẹsẹ̀ Olúbàdàn àbí abẹsẹ̀ Balógun. Ẹlẹ́ẹ̀kejìdínlógún ó ní ẹ̀karùn-ún Olúbàdàn tàbí ẹ̀karùn-ún kíni o?
Ti Balógun.
Ti Balógun. Ẹlẹ́ẹ̀kọkàndínlógún ó ní ẹ̀kẹrin Olúbàdàn. Tó gba àwọn àkàsọ̀ láti ẹ̀karùn-ún àti bọ́sákàsọ̀ àwọn àgbà, àwọn àgbóyè. Ẹlẹ́ẹ̀kọkàndínlógún ní ẹ̀kẹrin Olúbàdàn, Balógun náà ó ní ẹ̀kẹrin. Èyí tí wàá fi pé 20 ó ní asípa Olúbàdàn. Balógun náà ní asípa tiẹ̀. Èyí tí ó jẹ́ ìkọkànlélógún ó ní òsì Olúbàdàn, òun náà ní òsì Balógun. Èyí tí ó wàá jẹ́ olúparí rẹ̀ ó ní ẹlẹ́ẹ̀kejìlélógún, ó ní ọ̀tún Olúbàdàn tí bàbá wa tó Olúbàdàn kàn ní ìsìn wà. Á wàá tún ní ọ̀tún Balógun. Sọmọ pé ó ti di lẹ́gbẹ̀ẹ́ méjèèjì, ó ti di 22 22. Draw nu kí wọ́n jọ gbá wọn.
Draw.
Draw wọ́n jọ gbá wọn. Ojú tó lé.
Ó bàbá.
Ìkan wá lé. Sọmọ pé àti ní a ní ọ̀tún nígbà tó ó ti pé 22, 22, a ti ní ọ̀tún Olúbàdàn, a sì ti ní ọ̀tún Balógun. Ọwọ́ akú Balógun ní igun tiẹ̀, a wà ní Balógun ní igun ti Balógun. Kí mo wí?
Igun ti Balógun, á ní Balógun bẹ́ẹ̀.
A ní Balógun ní igun ti Balógun. Balógun ilé olóyè ẹ̀gbẹ́ ti Balógun ó fi wá jẹ́ 23. Kí mo wí?
23 tiẹ̀ ó jẹ́ báwọn.
Ní tiẹ̀ ó jẹ́. Nígun ti Olúbàdàn wọ́n wàá jẹ́ 22. Tábà wá fi bàbá wo Olúbàdàn kún, sọ̀pọ̀ àwọn náà di 23. Àmọ́ ti gun ọ̀tún àti gun òsì, àwọn méjèèjì Olúbàdàn ni ó ní àwọn méjèèjì. Mo rò pé ó ti yé ọ.
Àgbọ́yé.
Àkàsọ̀ tá a gùn nu gbogbo olóyè Ìbàdàn wọ́n wá jẹ́ 45. Kí mo pè é?
45.
45 ń gbogbo wọn. Lẹ́yìn náà àwa ní tàwọn ti Sẹ́ríkì, àmọ́ ń dá ọ̀wù ọ̀wù lẹ̀. Ìjọba fẹ́ sọ̀rọ̀ oyè ilẹ̀ Ìbàdàn ní tààràtààrà, ti Sẹ́ríkì ń bẹ, ń sì wọnú ẹ̀ náà. Àwa tún ní ti Ìyálóde. Mo wá gbọ́ngbà kan tánìkan ní ṣé Sẹ́ríkì kan jẹ́ Olúbàdàn rí? Ojú tó lé.
Bàbá mi.
Ẹni tó sọ bẹ́ẹ̀ alábòsí ni. Kí mo pè é?
Alábòsíá.
Ẹni tó sọ bẹ́ẹ̀ ọ̀mọ̀tàn. Kí mo pè é?
Ọmọ tán.
Ẹni tó sọ bẹ́ẹ̀ dàtàn ń rú.
Wọ́n dàtàn rú.
Kí mo Ẹni tí mo sọ bẹ́ẹ̀ ń dá wàhálà lẹ̀.
Ọlọ́tẹ̀ ni.
Sẹ́ríkì jẹ Olúbàdàn. Kí mo wí?
Ṣéríkì jọ Olúbàdàn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Sẹ́ríkì jẹ Olúbàdàn. Ìbíkúnlé kò jẹ́ oyè méjì nílẹ̀ Ìbàdàn kọjá Sẹ́ríkì lọ́wọ́ kọ́ jẹ. Nígbà kúrò lórí Sẹ́ríkì, ó bọ́ sí Balógun, ó fún ọ̀pọ̀lọpọ̀ oyè fò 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 fò, ó di Balógun Ìbàdàn. Kò bá wá di Olúbàdàn, Nígbà tí wọ́n lo ogun Ìjàyè Kúrúnmí tí wọ́n ṣẹ́gun, àmọ́ ọgbẹ́ tó gbà síta lójú ogun, lẹ́yìn ọjọ́ 11 tó padà wọ̀ Ìbàdàn ló kú. Ilé Ògúnmọ́lá ọ̀tún Balógun ló fi wá di Basọ̀run Ìbàdàn. Ògúnmọ́lá náà ò joyè kankan. Wo bí a ṣe tó adúrò oyè bó ṣe pọ̀ tó yè, oyè kan lògúnmọ́lá jẹ kó tó di Olúbàdàn, ọ̀tún Balógun. Kò sì jẹ Balógun tó fi di kíni, Basọ̀run ilẹ̀ Yorùbá, tó fi di Olúbàdàn. Mo rò pọ́ǹdé.
Àgbọ́yé, bàbá mi.
Irú ẹ̀ á máa ṣẹlẹ̀. Látòòsà, kí mo pè é?
Látòsà.
Látòòsà kọ́kọ́ jẹ Sẹ́ríkí. Kí mo lọ jẹ?
Wọ́n jẹ Sẹ́ríkì Ìbàdàn.
Látòrí Sẹ́ríkí ó di ọ̀tún Balógun. Kí mo ló ṣe?
Láti torí Sẹ́ríkì wọ̀tún Balógun.
Látòrí ọ̀tún Balógun ló ti di Olúbàdàn, ló ti di Ààrẹ Ọ̀nà Kakanfò. Olóòjẹ ju oyè mẹ́ta lọ. Kí mo ló ṣe? Kí ni wọ́n kọ́ jẹ Sẹ́ríkí.
Sẹ́ríkì.
Nígbà tí àjọbọ òmìrán olóúnjẹ òyàlùpá kó lọ ló tọ́. Àjọbọ ń bẹ ní Balógun, Látòòsà ń jẹ́ ọ̀tún Balógun, ṣùgbọ́n wọ́n fi tẹ̀m̀bẹ̀lẹ̀ kó lé àjọbọ kó ń bàdàn lọlẹ̀ Ìjẹ̀bú. Orówùsì ní baálẹ̀ ńgbà náà. Nígbà Orówùsì gbéṣẹ̀, Látòòsà di olórí Ìbàdàn, ó jẹ́ Kàkànfò. Oyè mẹ́ta ló jẹ látòrí Sẹ́ríkí. Ṣé igun Sẹ́ríkí kí ló bí un kò dé Olúbàdàn bí?
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ojú tó lé, ojú tó lé.
Bàbá mi.
Ẹni tí ó bá wá ní oríire ní tààràtààrà, tó ṣe yí pé kò joyè míì nìbàdàn, tó ṣe pé Sẹ́ríkì ni tó fi di Olúbàdàn, ìlà ń pè ní Ọ̀ṣúngbẹ́kún. Kí mo pè é?
Ọ̀ṣúngbẹ́kún.
Ọ̀ṣúngbẹ́kún yìí, ọmọ baálé àná tó jẹ kí Látòòsà ó tó jẹ ni, ọmọ Orówùsì ni. Nígbà tí ogun Kírìjì, ogun Èkìtì parapọ̀ ó fi ṣẹlẹ̀ tó fẹjú tán, Látòòsà ní bẹ ní Kàkànfò. Ọ̀ṣúngbẹ́kún nìkan olóyè tó kù òní Sẹ́ríkì nìbàdàn. Kí mo pè é?
Ọ̀ṣúngbẹ́kún nìkan lórí ètò tó wà Sẹ́ríkì ńgbà náà.
Àwọn méjì tó kù lólóyè nu, àmọ́ àwọn alágbára ń bẹ. Gbogbo àwọn ilé ọlá iná wọn láwọn alágbára tí wọ́n pọ̀ nínú ilé ọlá wọn. Ògúnmọ́lá láwọn ọmọ, Olúgbòde láwọn ọmọ, Ògbórí Ẹ̀fọ́n ní Babalọ́lá, Ìbíkúnlé ní Akíntọ́lá, bámbámbámbámbám, Ọpẹ́ Àgbé ní gbogbo àwọn Olúyọ̀lé ní gbogbo wọn, Mọ́yẹ̀ ní Olúyẹdùn ní Lákànlẹ̀ ní gbogbo wọn ṣe gbogbo àwọn alágbára wọn láwọn ọmọ wọn. Ṣùgbọ́n nígbà tí wàhálà ogun wá pọ̀, torí ọdún 1871 ìlera Látòòsà jẹ. Ọdún kí mo pè é?
1871.
Ó wá kú sí ojú ogun Kírìjì ní ọdún 1885, lẹ́yìn ọdún 14 tó ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Ó kú sójú wọn ò pa ó, ó ṣe bí ọkùnrin, ó ṣe bí ọkùnrin ló fi kú. Ẹ tó wá kù, kò wá sí olóyè kankan mọ́ ní gbogbo àwọn alágbára tí ń bẹ lógun ju Ọ̀ṣúngbẹ́kún Sẹ́ríkì lọ. Ọ̀rọ̀ wá délẹ̀, ojú tó lé.
Bàbá mi.
Kí mo ló dé?
Ọ̀rọ̀ délẹ̀.
Ọ̀ṣúngbẹ́kún ló kù, Sẹ́ríkì ni. Àwọn olóyè tí sì máa bẹ wájú Sẹ́ríkì, wọ́n máa tó bíi márùn-ún sí mẹ́fà. Ààrẹ Ọ̀nà Kakanfò ti kú, Balógun ní sì máa ń légun fún Ìbàdàn. Wọ́n wá ṣe ìpàdé. Ọ̀dà o, ká tó kú òun lé aṣọ fún ààrẹ Látòòsà, ogun tá à ń bọ̀ yìí, Sẹ́ríkì kọ́ ni máa jagun fún wa, Balógun ni. Ìyìn tí fásì sọ ni wípé Akíntọ́lá ọmọ Ìbíkúnlé ìní ọ̀jẹ̀ kí ni o, Balógun Ìbàdàn. Àìgbọ́ Látòòsà ìlọ́fọ̀ọ́sẹ̀ yí wa báyìí o. Bẹ́ẹ̀ sì ni Látòòsà lẹ́bi. Kí mo wí?
Kò lẹ́bi.
Akíntọ́lá ò joyè rí, kìíní sì ti wà ní Sẹ́ríkì.
Ọ̀ṣúngbẹ́kún.
Ọ̀ṣúngbẹ́kún sáwàá gbé Akíntọ́lá forí rẹ̀ yóò tún dà lúrú. Ẹni tí ò joyè rí, káwálà wá sọ di balógun lójijì. Nígbà ọ̀rọ̀ wá rí báyìí, wọ́n wá ṣe ìjíròrò lójú ogun Kírìjì. Ọ̀dà bóun láṣẹ ṣe tá a bá ní kí Akíntọ́lá kó jẹ balógun, oyè rẹ̀ ti ju oyè Ọ̀ṣúngbẹ́kún lọ Sóńdè.
Àgbọ́yé.
Bẹ́ẹ̀ sì lójú ogun la wà. Ìta sì lè ṣe ni wípé kí Ọ̀ṣúngbẹ́kún kó di baálẹ̀ Ìbàdàn.
Kí mo wí?
Kọ́sùngbẹ́kún di baálẹ̀ mú.
Látò tó bá fi lè di baálẹ̀, yóò jẹ́ pé kò jẹ́ oyè méjì kọjá sẹ́ríkì, ó sì di baálẹ̀. Oyè kan péré ló jẹ tó fi di baálẹ̀. Wá dúró oyè tá a kà lónìí o. Ah! Bó o la ṣe fẹ́ ṣe tá a bá sì ní kó di kó jẹ baálẹ̀, ó gbọ́dọ̀ padà sílùú ìgboro Ìbàdàn. Ẹni tó ní ìrírí lójú ogun sì ni ọ̀dà Ọ̀ṣúngbẹ́kún Akíntọ́lá ẹ̀wá jẹ́ kí Ọ̀ṣúngbẹ́kún kó di balógun mú lójú ogun, ká máa pè ní balógun. Nígbà bá wá padà délé, Ọ̀ṣúngbẹ́kún yóò di baálẹ̀. Ìwọ Akíntọ́lá ó jẹ́ balógun tí Ifá ní ọwọ́ ajẹ́lí ayé. Mo rò pé ó ń dè.
Àgbọ́yé.
Wọ́n wá wà lójú ogun yìí ló jẹ́ pé gbogbo ìwé agreement tí a fọwọ́ sí pẹ̀lú àwọn òyìnbó nígbà wọ́n parí ogun tó gbà wá ní 16 years, torí pé lẹ́yìn ìgbà tí ààrẹ Látòsá kú tán ní ọdún 1885, a tún fọdún 8 míì jagun yẹn kógun yẹn ó wọ́n bẹ̀rẹ̀ ogun lójú ayé Látòsá fọdún 8. Nígbà ó kú tán, a tún fọdún 8 míì jà. Ńlọ́wọ́ ń jẹ́ pé ogun parí ní ọdún 1893. Kí mo wí?
Ọdún 1893 ló parí.
Ló parí, torí ọdún 1877 ló bẹ̀rẹ̀. Ọdún kí mo ló bẹ̀rẹ̀?
1877.
Ọdún 1877 ló bẹ̀rẹ̀ ìlógun ń bẹ̀rẹ̀. Ìyún ni wípé Látòòsà ọdún 8 tó fi lò nínú ọdún 14 rẹ̀, ojú ogun ló ti lò. Kí mo wí?
Ojú ogun ló sì lọ́dún 14 rẹ̀.
Lọ nínú ọdún 14 rẹ̀, ọdún 8 ń bẹ̀.
Mẹ́jọ ń bẹ̀.
Ojú ogun ló ti lò. Ọdún 6 péré ló lò nílé. Yòókù ọdún 8 yòókù ojú ogun ni. Nígbà tó ogun wa parí, gbogbo òwe tá a wá ń fọwọ́ sí, balógun Ọ̀ṣúngbẹ́kún, balógun lọ̀ṣúngbẹ́kún ń kọ. Nígbà wọn wá padà dé Ìbàdàn, sọmọ pàdéhùn tí ń bẹ ni wípé Ọ̀ṣúngbẹ́kún yóò jẹ baálẹ̀ olórí ìlú ìyún Olúbàdàn. Akíntọ́lá tí ò joyè rí, Akíntọ́lá ọ̀bá wa ní oríire wípé èmi náà ò joyè kankan rí o tí mo fi di balógun. Mo bírèkì rẹ́kọ̀dù bàbá mi pé bàbá mi jẹ sẹ́ríkì, ó wá jẹ balógun, ṣùgbọ́n èmi bírèkì rẹ́kọ̀dù pé mi ò tiẹ̀ jẹ sẹ́ríkì ìjoyè kankan, mo kàn di balógun ilẹ̀ Ìbàdàn. Rẹ́kọ̀dù méjì tẹ́ fẹ́ yọ bírèkì ònu. Nígbà wọn wá padà dé Ìbàdàn, ìlú bá kọ Ọ̀ṣúngbẹ́kún pé àgbà àwọn ọmọ rẹ nígbà wà lójú ogun àtàwọn ẹrú rẹ, wọ́n bàlújẹ́, wọ́n lọ́wọ́ èèyàn lọ́wọ́ gbà, wọ́n wùwọ̀ ọ̀daràn. Gbogbo ìlú bá kọ Ọ̀ṣúngbẹ́kún. Ọ̀ṣúngbẹ́kún ọ̀bá lóríire wípé ó torí sẹ́ríkì ó di Baálẹ̀ Ìbàdàn.
baálẹ̀.
Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn àgbàlagbà, wọ́n gbà pé balógun ni, torí pé náà fi gbà ní wípé gbogbo àwọn ìjòyè lójú ogun wọ́n pawọ́pọ̀ fi ṣe kí ni o, fi jẹ balógun. Àmọ́ wọn ò ṣe ìwúyè rẹ̀ nílé ju pé wọ́n wà lójú ogun lọ, kò sátò kankan fún wọn bẹ̀. Ojú ogun wọn ti ń ṣèjọba ìlú. Wọ́n wá kọ Ọ̀ṣúngbẹ́kún. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ káwọn ẹbí Ọ̀ṣúngbẹ́kún gangan tó lù pa fúnra wọn, torí olóògùn ni wọ́n yìnbọn mọ́ wọ́n fún májèlé jẹ kọ̀ọ̀ràn. Ọ̀rọ̀ pọ̀, àmọ́ gbà tí Ìbàdàn láwọn ń bọ̀ wá jẹlé rẹ̀. Nígbà tí Ọ̀ṣúngbẹ́kún tó wá kú tán, sọmọ pé ní balógun ni Akíntọ́lá ọ̀jẹ̀.
Bẹ́ẹ̀ni.
Akíntọ́lá ò sì joyè kankan rí. Sọmọ pé rẹ́kọ̀dù ńlá wálé Akíntọ́lá wá fẹ́ bírèkì báyìí, ọmọ Ìbíkúnlé. Kí ni rẹ́kọ̀dù? Sọmọ pé Ifá tiẹ̀ sọ pé balógun ni ó jẹ.
Bẹ́ẹ̀ni.
Àti balógun àti balógun, ó wá ní olóyè, ó ní àgbà nínú àwọn jagunjagun, baálẹ̀ lọ́kàn báyìí, Olúbàdàn ló kù tí ó jẹ. Kò bá wá fi ìtàn ńlá ìbalẹ̀ wípé kò jẹ oyè kankan, kò lálàtakò tó fi di Olúbàdàn ilẹ̀ Ìbàdàn. Gbogbo àwọn èèyàn péjọ, bàbá wa Akíntọ́lá o, ìwọ la fi ṣe é, ìwọ la fi ṣe é, fẹ́ẹ́ nìkan ṣe kándú kándú kándú, ìwọ la fi ṣe. Akíntọ́lá nílẹ̀ fi ṣe kíni? Baálẹ̀ Ìbàdàn. Ta ni ọba yìí jẹ baálẹ̀? Èmi ò jẹ baálẹ̀, balógun ní jẹ. Ojú tó lé, torí pé láyé ìgbà náà balógun lágbára ju baálẹ̀ lọ. Baálẹ̀ ó jókòó lé ni, kò ní lo ogun.
Ṣùgbọ́n etí bá ń jagun tí ń pàṣẹ, yóò mọ rí kogun, yóò mọ lọ́rọ̀ gẹ́gẹ́ bí ilé ọmọ alágbára. Akíntọ́lá wá pàpà wá break record wípé kò ṣe kí ni o, kò jẹ́ oyè kankan tó fi di balógun. Sọ̀pọ̀ àpàdé record break. Ẹnìkan wá break record tó yẹ kí Akíntọ́lá ó break tí ò break, ó ní Fìjàbí. Akíntọ́lá wá ní Fìjàbí, ìwọ jẹ baálẹ̀, torí pé àwọn òyìnbó lọ, èmi sì fẹ́ gbé balógun lọ sójú ogun. Akíntọ́lá náà ò joyè kankan rí, kò jẹ́ bẹ́sẹ̀, kò jẹ́ jagun, kò jẹ́ òòta, kò jẹ́ nǹkan kan, kò jẹ́ ọ̀tún, kò jòsì, tí Fìjàbí fi di baálẹ̀ Ìbàdàn, Olúbàdàn ilẹ̀ Ìbàdàn. Sóńdè.
Àgbọ́yé.
Wo record méjèèjì ń kò tí ì sẹ́ tó break ẹ̀. Ọlọ́run foríjì mí, kò sì lè ṣeé ṣe àtúnlẹ̀ rírú ìgbà náà mọ́kànlá wàá break ẹ̀ nígbà tí èsè gbógun wọ̀lú ọ̀pá gbogbo olóyè tán. Akíntọ́lá òjòyè kankan, ó jẹ balógun. Fìjàbí òjòyè kankan, Ó jẹ baálẹ̀ Ìbàdàn, ó di Olúbàdàn.
Ó jẹ baálẹ̀ Ìbàdàn.
Bọ́rọ̀ ṣe rí nu, àwọn sẹ́ríkì náà ti di olórí ìlú rí. Bá a bá mọ gbogbo ẹ̀, àmọ́ ti Látòòsà. Bá a bá mọ gbogbo ẹ̀, àmọ́ pé ọ̀tẹ̀ ni ò jẹ́ kí Ọ̀ṣun gbẹ́kún ọ̀jẹ́. Bá a bá mọ gbogbo ẹ̀, àmọ́ ti Ìbíkúnlé pé ọgbẹ́ tó gbà lójú ogun òun ni ò jẹ́ kó ṣe kí ni o, kó jẹ́. Ọ̀rọ̀ sì ń bẹ́ńbẹ́ nígbà táwọn kan ń dìtẹ̀ tí wọ́n ń pàtàn burúkú mọ́ra wọn nígboro Ìbàdàn àti tẹ́ fojú ara wọn rí. Ojú tó lé ṣé ká wá kayé Olúbàdàn tá a ti jẹ.
Bàbá mi, ẹjẹ́ àkà.
Káàkà káàkà fáwọn ará ilé.
Ẹjẹ́ àkà.
Ẹ̀yà ará ilé ẹgbẹ́, ṣé ká kayé Olúbàdàn tó ti jẹ?
Wọ́n ní ẹ.
Wọ́n ní 40, wọ́n ní 40, 40 Olúbàdàn láti jẹ. Èmi ààrẹ òpìtàn ní rárá o, rárá o. Olúbàdàn bàbá wa tó gbèsè lọ jẹ́ 35, 35. Kí mo pè é?
35, bàbá mi.
Ojú tó lé, ẹjá bẹ́ẹ̀ látàyè mọ́yẹ̀ nígbà gba Ìbàdàn tán mọ̀ wá mọ̀ bá mi kà lé ní Mọ́yẹ̀ Okùn Adé.
Ó dé ní.
Lẹ́yìn ìgbà tí Mọ́yẹ̀ parí sáà tiẹ̀ sógun Gbanámú, àwọn alágbára Ìbàdàn náà wọ́n pa baálẹ̀ wọn fúnra wọn. Ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀, mo ti sọ̀tọ̀ ogun Gbanámú, bàbá sì padà síbẹ̀ lọ́jọ́ iwájú. Ọwọ́ akú Olúyẹdùn ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá, òun jẹ́ Kakanfò síbàdàn ní Ìdálọ́lá. Ó di mélòó?
Ó di méjì.
Lẹ́yìn ìgbà náà lọ́wọ́ akàn baálé Olúyọ̀lé ọjẹ́. Ó di mélòó?
Ó di mẹ́ta.
Baálé Olúyọ̀lé lọ́kọ́ dé adé ńbàdàn nígbà ọjẹ́ Basọ̀run ilẹ̀ Yorùbá ní ọdún 1838. Ọkọ̀ ti jẹ baálẹ̀ torígbà náà wọ́n èso òfin pé kí baálé ọmọ lo ogun. Nígbà Aláàfin Àtìbá jẹ tán ni wọ́n tó ṣòfin pé kọ́ba àtàwọn baálé ọmọ lo ogun, àwọn balógun àti Basọ̀run ní kó máa lo ogun. Olúyọ̀lé ni ó wá jẹ ní ọdún, Olúyọ̀lé wá jẹ Basọ̀run ní ọdún 1838 ló wá dádé. Ó di mélòó?
Ó di márùn bàbá.
Mẹ́ta.
Mẹ́ta.
Mẹ́ta. Lẹ́yìn ìgbà náà tólúyọ̀lé lọ, ibi tẹ́ ti wá máa ń ṣe àṣìṣe ní Ọ̀dẹ́rìnlọ ní balógun rẹ̀, òun ló jagun Òṣogbo, ló ṣẹ́gun àwọn Fúlàní lọ́ṣogbo. Kí mo wí?
Ọ̀dẹ́rìn lọ.
Ọ̀dẹ́rìnlọ lọ́wọ́ yẹ kó jẹ baálẹ̀, ṣùgbọ́n mọ̀ kí tóun bá fi lè jẹ baálẹ̀ gẹ́gẹ́ bí òfin tí Aláàfin ti ṣe, òun ò ní lè lo ogun. Ó wá fẹ́ lo ogun lákòókò nǹkan bọ̀. Wọ́n èsì àtòyè ogun lọ́lọ́. Níta gbọ́ ni pé wọ́n fún májèlé lójú ogun. Àwọn tí inú ń bí pé àwọn ní kó ṣètò oyè, ó kú, kò jẹ baálẹ̀. Tí wọ́n bá ń ka Ọ̀dẹ́rìnlọ ọmọ baálẹ̀ Ìbàdàn, irọ́ ni wọ́n ń pa. Balógun lọ́dẹ́rìnlọ kú sí. Ẹ lọ bí àwọn ọmọ Ọ̀dẹ́rìnlọ. Àwọn Ọ̀dẹ́rìnlọ wọn níbi tí wọ́n kọ́ Mọ̀pó sí, àwọn ni wọ́n níbi tí wọ́n kọ́ ààfin ọjà àbá sí. Èrè Ọ̀dẹ́rìnlọ nísìnyí bẹ́ẹ̀ wájú Mọ̀pó. Ẹ lọ bí àwọn ọmọ Ọ̀dẹ́rìnlọ pé ṣé bàbá yìí jẹ baálẹ̀ Ìbàdàn? Balógun ló kú sí, kìí sí iṣó nìkan ló kú balógun. Mo rò pé à ń gbọ́ mi yé.
Àgbọ́yé, bàbá mi.
Lẹ́yìn ìgbà náà lọ́wọ́ kan pé àgbẹ̀ ọjẹ́ baálẹ̀, ìjòyè Olúyọ̀lé lòun náà ọjẹ́ baálẹ̀. Ṣùgbọ́n pé àgbẹ̀ wọn ò ṣe ètò oyè kọ́mẹ́dà bíi tọ́dẹ́rìn lọ. Ọpẹ́ àgbẹ̀ yìí ni ẹ lọ́jẹ̀sì kẹrin lọ́jẹ̀ tẹ̀lé Olúyọ̀lé. Kọ́mọ́ wàá dàbí tọ́dẹ́rìn lọ. Wọ́n ń lo ogun tá a bá dé o, á wàá ṣètò oyè. Ọgbà wọn lóṣù 11 kí wọ́n tó dé, baálẹ̀ ti kú. Baálẹ̀ wọn jẹ́ kí wọ́n tó lọ, wọ́n è jẹ́ balógun àtàwọn olóyè míì.
Sóńdè.
Ó di mẹ́rin, bàbá.
Ẹlẹ́ẹ̀karùn-ún, nígbà wọn wá dé Oyèsílẹ̀ Olúgbòde ńlọ́wọ́ adi baálẹ̀, tí Ìbíkúnlé di balógun fún, tí Ògúnmọ́lá di ọ̀tún fún, torí gbogbo àwọn àgbàlagbà ti lọ, Ìbíkúnlé nìkan ló kù lólóyè àti Oyèsílẹ̀ Olúgbòde. Oyèsílẹ̀ Olúgbòde ó sì jẹ́ abẹsẹ̀ nígbà ayé Olúyọ̀lé. Oyè rẹ̀ ó síwájú ti Sẹ́ríkí tí Ìbíkúnlé jẹ, lòun fi di baálẹ̀ tí Ìbíkúnlé fi di Sẹ́ríkí. Ògúnmọ́lá, torí àìjoyè kankan rí, ó di ọ̀tún balógun. Àmọ́ ńgbà wọn togun dé, torógun pọ̀ láyé Oyèsílẹ̀ Olúgbòde, ọdún 13 ló lò lórí àpèrè. Ajé tí ẹ̀ máa gbé ọdún wọn jẹ́ ń gbé látòrí Oyèsílẹ̀ Olùbálẹ̀ Ọ̀pẹ́ Àgbé. Ó jẹ́ ní ọdún 1850, ó sì gbéṣẹ̀ ní ọdún 1851. Oṣù 11 ló lò bí mo ti sọ. Oyèsílẹ̀ Olúgbòde òun jẹ́ ní ọdún 1851, ó sì gbéṣẹ̀ ní ọdún 1864. Kí mo pè é?
Ọdún
64. Ó jẹ́ ní ọdún 1851, ó gbéṣẹ̀ ní ọdún 1864, ó lò ọdún 13. Nígbà wọn wá di Ìbíkúnlé ló yẹ kó jẹ baálẹ̀, àmọ́ ó ti gbé kódà Kakanfò ní ọ̀bá jẹ́, torí ọmọ Ìjàdó ni, ó sì tan mọ́ Tóyèjé Ògbómọ̀ṣọ́, torí Ìjàdó ò jìnnà sógbómọ̀ṣọ́. Gbọ́dọ̀ àtijọ́ lọ Ìjàdó òun. Ó wá kú. Nígbà tó kú, kó tó kú, nígbà ó padà wọ̀lú, ọwá Ògúnmọ́lá ni olórí ìlú kan. Akéré àfi bẹ́ẹ̀ rí pákéré náà joyè kankan rí. Ìbíkúnlé ńlọtọrọ pé kí Akéré ó di balógun. Ilà àwọn èèyàn fi ń sọ yí pé kì í sin Akíntọ́lá lọ́kọ́ break record pé Akéré ti break ẹ̀, pé àrínú tẹ̀lé pákéré joyè kankan tó fi jẹ balógun. Mo rò pọ́ǹdé.
Àgbọ́yé.
Ìbíkúnlé ó jẹ́ baálẹ̀ Ìbàdàn. Àwọn tí wọ́n bá kọ Ìbíkúnlé mọ́ baálẹ̀ Ìbàdàn, irọ́ wọn pa. Kí mo wí?
Irọ́ náà pa.
Ẹ lọ bèè lọ́wọ́ àwọn ọmọ Ìbíkúnlé. Balógun Ìbíkúnlé wọ́n ń pe bàbá wọn dọ̀la. Ìbíkúnlé ó jẹ́ baálẹ̀. Tí wọ́n bá ka Ìbíkúnlé máwọn tó ti jẹ Olúbàdàn, àlọ́ ni sọ àpò ti dèèyàn méjì tá a ti yọ kúrò báyìí, a ti yọ Ọ̀dẹ́rìnlọ kúrò, a sì ti yọ Ìbíkúnlé kúrò. Ní pé wọ́n mọ̀ dàtàn rú. Ààrẹ òpìtàn ní sọ̀tàn Ìbàdàn tó lé sóńdè.
Lóògùn ọ̀fẹ́, bàbá mi.
Nígbà tí Ìbíkúnlé kú lọ́jọ́ 11 sẹ́yìn tó dé tó wà níbi ojú ọgbẹ́ tí wọ́n nọ́ọ̀sì lọ́wọ́ ní ọ̀jẹ̀ baálẹ̀, ọjọ́ 11 tó kú ìní Ògúnmọ́lá fi wá di Basọ̀run Ìbàdàn. Ògúnmọ́lá wá jẹ́ Basọ̀run ní ọdún 1865. Kí mo pè é?
1865.
Nígbà tó Ògúnmọ́lá jẹ́ ní ọdún 1865, ó sì gbéṣẹ̀ ní ọdún 1867. Ọdún 2 péré ló lò. Kí mo wí? Ọdún 2 péré ló lò. Akéré lọ́wọ́ ayẹkọ́ jẹ baálẹ̀. Akéré ń bẹ láyé balógun, ṣùgbọ́n Ògúnmọ́lá ní ọ̀ gbọ́dọ̀ tí ì jẹ baálẹ̀, agbára àkókò rẹ gbé lọ sílẹ̀ Ìjẹ̀ṣà, lọ ṣẹ́gun. Ògúnmọ́lá gangan lọ́fẹ́ lọ kíkú ó tó pa á. Lọ kó Ìjẹ̀ṣà fún mi, lọ kó Iléṣà, kó o sì sọ Iléṣà di ìta ọlọ́gẹ̀dẹ̀. Inú wa bí àwọn ìjòyè pé bàbá ẹsẹ̀ àtòyè inú jẹ́ pé òun àti Òyewọ̀ ọmọ Ìbíkúnlé wọn lọ lóru, ṣùgbọ́n Akéré ò padà dé. Kí mo wí?
Akéré ò padà dé.
Ìta agbá ni pé Bàǹtẹ́ ìní àjọbọ tí mo ló jẹ balógun fún Orówùsì ní ló fi dọ̀bálẹ̀ fún Akéré àti Oyèwọ̀ Òbẹ́ńbẹ́ ọmọ Ìbíkúnlé. Òkú wọn, wọ́n gbé wọ̀ Bàdàn padà, kò jẹ baálẹ̀. Kí mo wí?
Kò jẹ́ baálẹ̀.
Balógun ni Akéré kú sí. Ó di mélòó?
Ó di mẹ́ta.
Ó di àwọn mẹ́ta. Ó rí i pé Ògúnmọ́lá sì ni Olúbàdàn, olórí Ìbàdàn kẹfà. Báṣọ̀run ni Ògúnmọ́lá jẹ. Kí mo wí?
Báṣọ̀run lògúnmọ́lá jẹ́ ńgbà náà.
Àṣẹ ìlú nígbà wọn wá ti ogun dé, torí ọmọ Orówùsì iná jẹ́ wọn ṣẹ́gun. Gbogbo ìlú wa pẹnupọ̀ pé ọ̀dà ìwọ Orówùsì o, jẹ baálẹ̀ Ìbàdàn. Kí mo wí?
Ọmọ Orówùsì jẹ baálẹ̀ Ìbàdàn.
Ìwọ Orówùsì jẹ baálẹ̀ Ìbàdàn, ọmọ Ọ̀gbágbá ni. Ó sì jẹ́ ní torí pé Ògúnmọ́lá gbéṣẹ̀ ní ọdún 1867, ṣùgbọ́n ọdún 3 ojú ogun wọn fi wà ní sọ pé aṣọ gbó, fìlà gbó, Ojú ogun wọn wà. Nígbà wọn wá padà dé ní ọdún 1870, Orówùsì wá di baálẹ̀ Ìbàdàn kẹjọ. Kí mo pè é?
Orówùsì ló di baálé Ìbàdàn lẹ́ẹ̀kẹjọ.
Ẹlẹ́ẹ̀kẹjọ. Ó jẹ́ ní ọdún 1870, ó sì gbéṣẹ̀ ní ọdún 1871. Ọdún kan péré ló lò lórí àpèrè. Mo rò pọ̀ ń gbọ́ mi yé.
Àgbọ́yé.
Àjọba ní Balógun àti lé lọ. Orówùsì ní baálẹ̀ Ìbàdàn keje. Àjọbọ ní Balógun ló yẹ kó jẹ, àti lé lọ sílẹ̀ Ìjẹ̀bú. Ọ̀tún Balógun òun ni Látòòsà láti Sẹ́ríkí, ó di ọ̀tún Balógun ni ló fi wá bọ́ só lórí ìlú, ló fi wá lóye Kàkàǹfò lòun ọ̀jẹ̀ pé tóun bá fi lè jẹ baálẹ̀, òun ò ní lè lo ogun. Látòòsà wá jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá síbàdàn ní ọdún 1871. Ọdún kí mo pè é?
1871.
Kó o náà tó wá parí ayé rẹ̀ sí ogun Èkìtì parapọ̀ tá a tún pè lógun Kìrìjí ní ọdún 1885. Ó lò ọdún 14 gbáko lórí rẹ̀. Ọdún mélòó?
Ọdún 14.
Látòòsà sì ni olórí Ìbàdàn kẹjọ. Fún pé mo ti sọ gbogbo ń tó ṣẹlẹ̀. Ọ̀ṣúngbẹ́kú ló kù ní Sẹ́ríkí, ńlọ yẹ kó di olórí Ìbàdàn kẹsàn-án láti Sẹ́ríkí tó jẹ́ balógun fún wọn lójú ogun. Àmọ́ nígbà wọn dé Ìbàdàn, gbogbo òlú kọ́. Nígbà gbogbo òlú kọ́, ló yẹ kó jẹ́ pé Akíntọ́lá ní ọ̀jẹ̀ nígbà tóun ti kú tán. Tákíntọ́lá náà fi ní balógun lòun ọ̀jẹ̀ ìní àwa fi mú Fìjàbí. Fìjàbí wá jẹ́ baálẹ̀ Ìbàdàn kẹsàn-án. Fìjàbí jẹ́ ní ọdún 1893, torí 16 years wọ́n lò lójú ogun. 16 years ni wọ́n lò. Lẹ́yìn ìgbà tí ààrẹ Látòòsà kú tán, ọdún kẹjọ tá ààrẹ Látòòsà kú tán, wọ́n tó padà wọ̀ Ìbàdàn. Èyìnbó ló mú wọn wá Ìbàdàn lọ́wọ́ parí ìjà. Òun wá jẹ, Akíntọ́lá jẹ balógun, ó jẹ ní ọdún 1893, ó sì gbéṣẹ̀ ní ọdún 1895. Ọdún kí mo ló gbéṣẹ̀?
Ọdún 1895.
Ń ló gbéṣẹ̀. Nígbà wá kú, Akíntọ́lá balógun ń bẹ láyé. Bàbá wa o, Akíntọ́lá, àwọn èèbó tẹ́ ní wọ́n lọ, ìwọ̀n lọ. Akíntọ́lá láwọn èèbó lọ, àní mo gbọ́dọ̀ gbé balógun lójú ogun. Ọwọ́ àtà ọgbowó lọ́wọ́ Ọ̀ṣun tó kí. Kí mo wí?
Ó gbowó lọ́wọ́ Ọ̀ṣun tó kí ó tóyè.
Ní Ọ̀ṣun tó kí fi wá jẹ baálẹ̀ Ìbàdàn kẹwàá ní ọdún 1895, tóun náà kú ní ọdún 1897. Ọdún 2 péré lòun náà lò lórí rẹ̀. Mo rò pé òǹdè ìkẹwàá nù. Fájìmí ńlọ́wọ́ á jẹ tẹ̀lé Akíntọ́lá tó ń bẹ láyé ńgbà náà, ṣùgbọ́n náà lọ́wọ́ àpà eléyìí lọ́wọ́ arẹ́yìn Akíntọ́lá. Fájìmí jẹ ní baálẹ̀ Ìbàdàn kọkànlá ní ọdún 1897, òun wá gbéṣẹ̀ ní ọdún 1902, ọlọ́dún 5. Òun bọ́ sí sẹ́túrì míì, ó jẹ́ láti sẹ́túrì kan wọ sẹ́túrì míì. Ìní jẹ́ pé sẹ́túrì àkọ́kọ́, èèyàn 10 ló jẹ. Kí mo wí?
Èèyàn 10.
Sórí pé èèyàn mẹ́rin la ti yọ kúrò ńbẹ̀ tí wọn ò jẹ. Ayọ̀ Ọ̀dẹ́rìn lọ, ayọ̀ lẹ́yìn Ọ̀dẹ́rìn lọ, ayọ̀ Ìbíkúnlé, lẹ́yìn Ìbíkúnlé, ayọ̀ Akéré, lẹ́yìn Akéré, ayọ̀ Ọ̀ṣúngbẹ́kún. Mo rò pé òǹdè tó ipò rí Balógun làwọn parí sáà tí wọ́n sí. Akíntọ́lá náà jẹ́ wọ́n fi lọ òun bẹ tálòmíì fi ń jẹ́ lójú ayé tiẹ̀ ni. Ẹni tó wá jẹ sí kejìlá, ó jẹ baálẹ̀ Mọ́sádẹ́rin, ó jẹ ní 1902, ó sì kú ní 1904. Ló wàjà ló gbéṣẹ̀. Ó lọ́dún 2, ó náà lọ́dún 2. Ẹni tó jẹ sí kẹtàlá ní baálẹ̀ Dàda Ọ̀pádáre. Àwọn míì àmọ́ ní Dàda Ọ̀pádèrè, Dàda Ọ̀pádáre. Ó jẹ ní 1904, ó sì gbéṣẹ̀ ní 1907. Òun náà lọ́dún 3. Mo rò pé ó ń dè.
Àgbọ́yé.
Lẹ́yìn ìgbà yẹn, tó jẹ́ sí kẹrìnlá, ó ní baálẹ̀ Sùmọ́nù Àpáńpá. Mo rò pé àpàdé bá sọ̀run. Sùmọ́nù Àpáńpá, ó jẹ ní 1907, ó sì gbéṣẹ̀ ní 1910. Òun ní baálẹ̀ Ìbàdàn, olórí Ìbàdàn kẹrìnlá. Ẹni tó wá jẹ́ ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀ẹ́dógún ní baálẹ̀ Akíntáyọ̀ Awánibákú Eléèpé. Kí mo pè é?
Baálé Akíntáyọ̀ Awánibákú Eléǹpé.
Ó jẹ ní 1910, ó sì gbéṣẹ̀ ní 1912. Ó jẹ ní 1910, ó sì gbéṣẹ̀ ní 1912. Ọdún 2 péré lòun náà lò. Òun ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀ẹ́dógún. Ẹni tó wá jẹ́ ẹlẹ́ẹ̀kẹrìndínlógún, òun ní lẹ́gbẹ̀ẹ́ ilé wa ń bí yìí, Ìní baálẹ̀ Ìrẹ́fín, kí mo pè é?
Baálẹ̀ Ìrẹ́fín tí
Iná ẹ̀ ló jẹ́ ààfin tó tóbi jù nílẹ̀ Ìbàdàn tá a lè mú yẹn gàn. Kò sírú méjì ààfin Ìrẹ́fín nílẹ̀ Ìbàdàn. Ó jẹ ní 1912, ó sì gbéṣẹ̀ ní 1914. Ọdún 2 péré náà ní baálẹ̀ Ìrẹ́fín lò. Sunday.
Àgbọ́yé.
Ẹ̀ tó wá jẹ́ ti 17, bàbá tiẹ̀ ti jẹ́ rí. Bàbá tiẹ̀ lọ ọdún 14. Tá a lè mọ lọ́dún 14 nígbà mo ti ń sọ̀rọ̀ bọ̀.
Ọdún 14.
Ẹ tó lọ́dún 14.
Àkàkí.
Ojú tó lé, ojú tó lé, ọpọlọ rẹ ò gbégbẹ́rẹ́ ọlọ́kọ̀.
Ọlọ́kọ̀ yìí náà.
Ẹ tó jẹ́ sí 17, 17, olórí Ìbàdàn, òní baálẹ̀ Sítù Látòsà, ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò Látòsà tí mo lọ jẹ ní ọdún 1871, tó kú ní ọdún 1885. Òun wá jẹ ní ọdún 1914, ó wá gbéṣẹ̀ ní ọdún 1925, ó lọ ọdún 11. Kí mo wí?
Ọdún 11.
Ó ní bàbá mi sọ pé ńgbà tí ó wàjà tí wọ́n gbókù rẹ̀ wọ̀ Ìbàdàn, àwọn wà lára àwọn tí wọ́n lọ taná, torí wọ́n taná láti bodè géètì wa Ìbàdàn yìí náà ní ẹgbẹ́ ilé wa ẹ̀ bí wọ́n ṣe taná dé bẹ́ẹ̀rẹ̀ nu dókè ààrẹ. Ó ní 17. Ẹ̀ tó wá jẹ́ ìkejìdínlógún, 18, ìní baálé Oyèwọlé Fọ̀kọ̀. Kí mo pè é?
Oyèwọlé Fọ̀kọ̀.
Òun jẹ́ ní ọdún 1825, ó sì gbéṣẹ̀ ní ọdún 1829, ó lọ́dún 4. Ó rí wípé baálẹ̀ sì tún pẹ́ lórí ẹ̀ bí bàbá rẹ̀ ti pẹ́ lórí ẹ̀. Ẹni tó jẹ́ sí 19, iná ló fi ìtàn ńlá balẹ̀ nú gbogbo wọn ní sẹ́túrì tẹ́lẹ̀ mi ò sì tí ì bá. Òun ní ọkọ̀ jẹ́ la wá yí kúrò ní baálẹ̀, la wá bẹ̀rẹ̀ sí ní pè ní Olúbàdàn. Òun náà ní Olúbàdàn Okùnọlá Abbas Alẹ́sìnlọ́yẹ́. Ó jẹ ní ọdún 1830, ó sì gbéṣẹ̀ ní ọdún, ó jẹ ní ọdún 1930, ẹ má bínú, ó jẹ ní ọdún 1930, ó sì gbéṣẹ̀ ní ọdún 1946. Kí mo wí?
Ọdún 1930
ló jẹ, ó sì gbéṣẹ̀ ní ọdún 1946. Ẹni mo lọ ní kí bàbá wa mọ́ta lọ wá jọ Olúbàdàn, ìmáàmù Ìbàdàn, tí bàbá ní rárá, àwọn ò jẹ́ pé ẹ ṣe bá mi tọrọ ǹjẹ́, torí bàbá tiwa ní àáfàá rẹ̀. Wọ́n èé bá yẹn tọrọ ìmáàmù yìí sì du ìmáàmù. Ó lò ọdún 16, 16 years, ọdún 16 ló lò lórí àpèrè. Ó ní Olúbàdàn àkọ́kọ́ péyàn ọ̀kọ́ péyàn lólúbàdàn nílẹ̀ Ìbàdàn. Òun sì lé ẹnì 19, 19. Ẹ tó wá jẹ lẹ́yìn ìgbà náà, ó ní Akéré. Kí mo pè é?
Akéré náà ọmọ rẹ̀ padà tún jẹ Olúbàdàn.
Akéré tí ò jẹ.
Bàbá rẹ̀ jẹ.
Akéré jẹ Olúbàdàn, ó jẹ ní ọdún nine. Akéré jẹ ọmọ Akéré, ó jẹ ní 1946, kọ̀kádún. Kí mo wí?
Kọ̀kádún.
Kọ̀kádún rárá. Lẹ́yìn ìgbà náà ni Olúbàdàn kíní wá jẹ, Oyètúndé. Òun náà jẹ ní ọdún 1946. Lẹ́yìn yẹn, lẹ́yìn Olúbàdàn Oyètúndé ni Olúbàdàn Akíntúndé bí òkú jẹ ní ọdún 1947. Ó gbéṣẹ̀ ní 1948, ọdún kan lòun náà lò. Lẹ́yìn ìgbà náà wá ní Fìjàbí kejì wá jẹ, ọmọ Fìjàbí àkọ́kọ́ Akíntọ́lá ní kó jẹ. Òun náà tó wá jẹ ní ọdún 1948, ó gbéṣẹ̀ ní ọdún 1952, ọlọ́dún 4. Lẹ́yìn ìgbà náà ilé Olúbàdàn wá bọ́ síbi tó tún wá fẹ́ bọ́ sí padà báyìí. Ilé Olúbàdàn Àlí Ìwó jẹ ní ọdún 1952. Kí mo wí?
Ọdún 1952, Olúbàdàn Àlí
Ní Ìwó jẹ, lórí pé ọmọ rẹ̀ ní ọ̀wà jẹ Olúbàdàn tuntun báyìí, ṣùgbọ́n kò kádùn. So nígbà tó Olúbàdàn Àlí Ìwó wá jẹ, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní sọ pé kò kádùn, oríire ńlá tó wá ní. Olúbàdàn Apẹtẹ Ìgbìntadé wá jẹ ní ọdún 1952, òun kú ní ọdún 1953, ó lọ́dún 3. Sórí Apẹtẹ ń Apẹtẹ lẹ́yìn kùlé wa kan náà ni. Láàrin ààfin Olúbàdàn Àlí Ìwó àti Olúbàdàn Ìgbìntadé Apẹtẹ, ìrìn ìṣẹ́jú 2 ló fi rìn, torí pé agboolé téèyàn gbà ní ápé ọkọ̀ ni kò tó ṣẹ́jú kan. Ní fi wá ń dárin wípé nílé wa lọ́ bọ́ sí, nílé wa lọ́ bọ́ sí, yẹ bàbá mi kábọ́ọ̀kì lọ́tún káfíńkì sósì, Ilé wa lọ́bọ́ sí ní ará gbogbo Òkè Adú, Ìrẹ́fín, Àlí Ìwó, Apẹtẹ, iná fi ń dá orí ńgbà náà. Tó ti ní nǹkan. Lẹ́yìn Olúbàdàn Ìgbétádé Àlí Ìwó ńlọ́wọ́ di wípé Ọba Isaac Babalọ́lá Akínyẹlé jẹ́. Àwa tún ti ń lo ọba. Làwa bẹ̀rẹ̀ sí ní lo ọba lọ́dún 1955, ó sì gbéṣẹ̀ ní ọdún 1946, ọlọ́dún 9. Ọba Isaac Babalọ́lá Akínyẹlé, òun ló kọ ìwé ìtàn Ìbàdàn. Ibi tó kọ ìwé ǹdẹ láyé Olúbàdàn tí mo lọ jẹ ní ọdún 1930 ni ló ti bẹ̀rẹ̀ rẹ̀. Bàbá ń bẹ láyé tí wọ́n fi tẹ ìwé òun ni ò jẹ́ kí ó sọ ìgbẹ̀yìn ayé bàbá òun. Àsóònù ọgbàpà wàá jọba. Lẹ́yìn náà, ẹni tó bá fẹ́ jẹ́ pòun ló kéré jù nínú àwọn tó ti ń jẹ Olúbàdàn, òun náà wá ní Ọba Yẹ́sùfù Kòbí Owú. Ó jẹ ní July inú oṣù keje ọdún 1946, ó sì gbéṣẹ̀ ní December ọdún 1946. Ojú tó lé.
Bàbá mi.
Sọ̀rọ̀ pé kò pósù 6.
Ẹni tó ẹlẹ́tún kéré.
Òun ló kéré jù nù àwọn tó ti ń jẹ ní ọ̀wá lo oṣù, kò lò tó oṣù 6, kò lo oṣù 6. Lẹ́yìn ìgbà tó ń lọ, ẹni tó tún wá jẹ́ ìní wàlíì Ọlọ́run káfàtà, Ọba Salawudeen Àkànní Aminu, ó jẹ ní ọdún 1965, ó gbéṣẹ̀ ní ọdún 1971, ó lọ́dún 6 lórí àpèrè. Lẹ́yìn ìgbà náà wá ní Ọba Sítù Akíntọ́lá Oyètúndé kejì, òun jẹ ní ọdún 1971, ó gbéṣẹ̀ ní ọdún 1976. Mo rò pé ó ń dè.
Àgbọ́yé.
Lẹ́yìn ìgbà, mo rò pé ọdún mélòó nù, òun náà lọ́dún 5.
5.
Lẹ́yìn ìgbà náà ni Ọba Àkànbí Adébímpé jẹ ní ọdún 1976, òun gbéṣẹ̀ ní ọdún 1977, ọdún kan péré. Lẹ́yìn ìgbà náà ni Ọba Daniel Táyọ̀ Akínbíyì, ìgbà ńlá wa bẹ̀rẹ̀ sí ní dé adé ìlẹ̀kẹ̀. Ẹni tó kọ́kọ́ dé adé onílẹ̀kẹ̀ nu, adé tán àwọn yòókù ń dé, kì í ṣadé onílẹ̀kẹ̀ ńlá ládé wá láti Òtúfẹ̀. Ó wá jẹ ní ọdún 1977, kó tó wá gbéṣẹ̀ ní ọdún 1982. Ó lọ́dún mélòó? Ọdún 5. Lẹ́yìn ìgbà náà ní ọba wa Yẹ́sùfù Olóyèdè Àsáǹkẹ́ jẹ ní ọdún 1983, tó wá gbéṣẹ̀ ní ọdún 1993, ọlọ́dún 10. Ilé Wàsíù Àyìndé kọrin ipò ọlá dára o, ipò ọlá, borí bá ń jọba lọ́ọ̀la o, mo sì máa dé ibẹ̀ o. Òun lọ́dún 10. Lẹ́yìn ìgbà náà ni ọba wa ọ̀tún tiẹ̀ lọ́wọ́ gorí àpèrè, Ọba Emmanuel Adégbóyèga Ọ̀pẹ́rìndé, ó jẹ ní ọdún 1994, ó sì gbéṣẹ̀ ní ọdún 1999. Mo rò pé ó ń dè. Lẹ́yìn ìgbà náà ìwá ni Ọba Yunusa Ògúndípẹ̀ Arápásowú jẹ ní ọdún 1999, ó wá gbéṣẹ̀ ní ọdún 2007, ó lọ́dún 8 lórí rẹ̀. Mo rò pé ó ń dè.
Àgbọ́yé o.
Lẹ́yìn ìgbà náà ni wá ní bàbá mi Ọba Samuel Odúlànà Odùgadé jẹ ní 2007, bàbá gbéṣẹ̀ ní ọdún 2016. Mo rò pé ọdún 9 làwọn náà lò lórí rẹ̀. Kótó wá kan bàbá mi Ọba Saliu Àkànmú Adétúnjì Ajé Ògúngúnnísọ̀, wọ́n jẹ ní 2016, wọ́n gbéṣẹ̀ ní 2022. Tá a bá kà á, ó dàgbé 36 ni, 36 lolúbàdàn tó jẹ báwọn, kì í sogójì. Sọ pé a ti yọ àwọn mẹ́rin kúò, 36 ló jẹ́ báwọn. A ti yọ Balógun Ìbíkúnlé jábẹ̀ látòrí Balógun Ọdẹ́rìnlọ, ayọ́kùò, Balógun Ìbíkúnlé, ayọ́kùò, Balógun Akéré, ayọ́kùò, a sì yọ Ọ̀ṣúngbẹ́kún, ayọ́kùò. Sọmọ tàbá yọkùò ní 40 tí wọ́n ń pè yọ jẹ́ 36. Bàbá wa Sálíù Àkànmú Adétúnjì ní Olúbàdàn 36, 36, 37 lájẹ báyìí gẹ́gẹ́ bí ìwádìí àti àlàyé. Ọ̀rọ̀ wa pọ̀ lórí kíni nígbà tí ètò sàsìkò táwọn arúgbó, kí ni mú ẹ̀mí àwọn Olúbàdàn kúrú Kí mo pè é?
Kí ni mẹ́mi wọ́n kúrú?
Gbogbo ayé ní ọ̀fẹ́ gbọ́. Àkọ́kọ́, rìkísí, kí mo pè é?
Rìkísí ń bẹ.
Tẹ̀m̀bẹ̀lẹ̀kún.
Tẹ̀m̀bẹ̀lẹ̀kún.
Àbòsí.
Àbòsí.
Wọ̀bìà.
Wọ̀bìà.
Ọ̀kánjúà.
Ọ̀kánjúà.
Láàrin àwọn ìjòyè. Ká wá ṣọ́ra, ká ṣọ́ra. Kí mo wí?
Ká ṣọ́ra.
Ó rí i pé irú ẹ̀ náà sì fẹ́ ṣẹlẹ̀ nígbà bàbá wa tọ́lẹ̀ tọ́tẹ̀ yìí dé, kọ́lọ́ tó bá wa pa náà iná sọ pé ẹ má bàgbà jẹ́, bóyá yọ ọkàn ní lọ́la. Ojú tó lé. Níbo ni baálẹ̀ Ẹ̀rífín, níbo ló kú sí? Níbo ni baálẹ̀ Sítú ọmọ rẹ̀ kú sí? Kí ni tó fọ ọ̀rọ̀ Balógun kò bọ́ ọmọ jẹ? Ọ̀la kò bọ́ ọmọ jẹ́, ọmọ Orówùsì. Kí ló ṣekú pa baálé Orówùsì? Kí ló parí ibà Olúyọ̀lé? Ojú tó lé.
Bàbá mi.
Tẹ̀m̀bẹ̀lẹ̀kún tá a fi rẹ́yìn Látòòsà ń kọ́. Kí ni ò jẹ́ kákéré ó di baálẹ̀ Ìbàdàn? Kí ni ò jẹ́ kọ́dẹ́rìn ló di baálẹ̀ Ìbàdàn? Ojú tó lé. Ká ṣọ́ra o. Ẹ̀rí ní oyè Ìbàdàn ní ìpìlẹ̀ ní ìtàn ní. Ṣé ká fojú òpólẹ̀ ká gbà pé?
Ẹ jẹ́ á gbà pé díẹ̀, bàbá.
Ojú tó lé ní ká gbà pé yẹn ara lé. Ẹ lè pè wá sórí WhatsApp wa +2348023687432. Ojú tó lé ní ká gba ìpè. Ojú tó lé ní ká gbà pé.
Bàbá mi.
Ojú tó lé ní ká gbà pé. Ẹ̀yin tẹ́ bá sì fẹ́ pè direct, jẹ́ ń fi òpójú òpó ti direct line náà lẹ̀ ńlẹ́ pè wá sí iná láti pin. Ẹnìkan tiẹ̀ ti pè, wọ́n ti pè. Jẹ́ ká gbé ìpè, jẹ́ ká gbé ìpè, jẹ́ ká gbé ìpè. Mò ń bọ̀.
AUX mode.
Ẹ kú alẹ́ o.
Ààrẹ òpìtàn.
Ẹ kú alẹ́ o, bàbá mi.
Ẹ kú ọdún orí ọmọ jù ú ṣe o, ẹ kú ohun kò ní bàjẹ́ o.
Àṣẹ o. Orúkọ yìí àti ibi tẹ́ ẹ ti ń pè o fún àwọn aráalé tí wọ́n ń gbọ́ wa.
Bámidélé ló ń pè láti Amẹ́ríkà.
Láti orílẹ̀-èdè Amẹ́ríkà tó ààrẹ òpìtàn lẹ́ ń bá sọ̀rọ̀. Ẹ bá wa dá ṣètò.
Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ báyìí. Lákọ̀ọ́kọ́ náà, ǹjẹ́ ẹ lè bá wa dúkùnkùndùn ìbáṣepọ̀ tó wà láàrin àwọn ará Ìwó àti ilẹ̀ Ìbàdàn, tó fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn baálẹ̀ tẹ́ ẹ̀ka yìí, tó fi dórí bàbá wa Lékan Balógun yìí, tá a bá tú ìpìlẹ̀ wọn, Ìwó ni wọ́n, ọ̀kan nu. Ẹ̀kejì, a ní kò gbọdọ̀ sí àlàfo láàrin oyè jíjẹ nílẹ̀ Ìbàdàn. Ẹni tẹ́ ẹ kà ní bóyá ọdún 1982 sí 1983, àlàfo ọdún kan ti wà láàrin yẹn. Ǹjẹ́ ẹ lè bá wa tàn mọ́lẹ̀ sí i? Èyí tó wá dàbí rẹ̀ ni wípé ẹnìkan aporúkọ rẹ̀ ní Michael Lana, ó ti lóun máa gbé gómìnà lọ ilé ẹjọ́ tí wọ́n bá fi bàbá wa Lékan Balógun jẹ ọba, pé bàbá wa Lékan Balógun ti jẹ ọba lẹ́ẹ̀kan rí, kò sì lè jọba lẹ́ẹ̀mejì. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tàn mọ́lẹ̀ sí àwọn ìbéèrè wọ̀nyí. Ẹ ṣé.
Ẹ ṣé pọ̀. Ojú tó lé.
Bàbá mi.
Ojú tó lé. Ó rí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ń bẹ tí èyí àwọn èèyàn. Ó ti ṣẹlẹ̀ rí ń fẹ̀ téèyàn ti jọba ń bì kan rí tó tún wà lọ jọba nílé Ifẹ̀. Ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀ lọ́jọ́ iwájú. Ẹlẹ́ẹ̀kejì ni wípé bọ́ ọ bá gbé gómìnà lọ ilé ẹjọ́, ìlànà tí wọ́n fi ilẹ̀ sí ń bẹ̀ ń bẹ̀. Gbogbo àwọn tí gómìnà àná fún ládé, ìjà àrọ̀ wọ́n lóyè? Àrọ̀ wọ́n lóyè. Níwọ̀n ìgbà tá àti rọ̀ wọ́n lóyè, olóyè ìlú ni wọ́n. Ọ̀tún Olúbàdàn ilẹ̀ Ìbàdàn náà sì ni wọ́n. Ẹ kú alẹ́ o.
Ẹ kálẹ́, ẹ kú ètò ààrẹ, ẹ kú ètò.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Èmi ni Akíntúndé Balógun, ọmọ Orówùsì ilẹ̀ Ìbàdàn.
Ọmọ baálé Orówùsì ilẹ̀ Ìbàdàn.
Ọmọ baálẹ̀ Orówùsì ilẹ̀ Ìbàdàn.
Tó a kà pé bàbá yín a kà pé bàbá yín jẹ́ ní ọdún Orówùsì jẹ́ ní ọdún 1870, ó sì gbéṣẹ̀ ní ọdún 1871.
Ẹ ṣé, ẹ kú làákàyè. Sí
Ọdún kan péré ni bàbá ńlá yín lò lórí àpèrè.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan ni ààrẹ, ọpọlọ yóò ní dọ́gba. Ẹ kú àtúntò, ẹ kú ìlú, ẹ kú ìlú. Adẹ̀kú arẹ́fàrakù ọba Sálíù Adétúnjì tó darapọ̀ mára bàbá wọn.
Bẹ́ẹ̀ ni.
A ní ká kí yín nípa kú ọdún. Ẹ ṣé gan ni ààrẹ.
Ẹ ṣé pọ̀, ẹ ṣé pọ̀. Ojú tó lé.
Ó rí i pé wọ́n ní àlàfo wà, àlàfo á máa wà. Wàhálà ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ náà, mo sọ pé ọ̀pọ̀lọpọ̀ àsìkò ń bẹ tó pé wọ́n ń fa wàhálà tírú ẹ̀ lè ṣẹlẹ̀. Ó ti wáyé nígbà baálẹ̀ Sítù ọmọ ààrẹ kò ọmọ fi tẹ̀m̀bẹ̀lẹ̀kún sí lọ Ọ̀yọ́, ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Àmọ́ lásìkò tó wà ń bẹ̀, wọ́n ẹlòmíì jẹ tí wọ́n fi gbókù rẹ̀ wọ̀ Ìbàdàn. Irú ẹ̀ máa ṣẹlẹ̀. Ojú tó lé, ṣé ká yàwó, ṣé a nípè lójú òpó sí i, àbí ká máa ta àtàrí lálẹ́, ká máa ta àtàrí, ṣé ká máa ta àtàrí? Ìjáwó bẹ́yà rí ìpè kan gbà sí i, àbí torí pé ọjọ́ ń lọ bí àná, òun ṣe kí ni ibi àti wọ̀. Ojú tó lé, máa já dágbére ńgbà wọn já máa dágbére.
Títí ìgbà míì tá a tún pàdé lórí ètò yìí tó wa, Ìtàn Yorùbá, Hasan Taiwo ló kọ mi, ojú tó lé ń kí n bí ká tún fi re pàdé tìgbà náà, ó dàbọ̀.
Tó mo kí ọmọdé o, mo kí àgbà, mo kí ọkùnrin wa, mo kí obìnrin wa. Pẹ̀lú ògo Ọlọ́run, a lọ sí ààfin Àlí Ìwó níbi tá a ti jẹ Olúbàdàn rí ńbẹ̀, tó sì pé bẹ́ẹ̀ Olúbàdàn tó ń padà lọ. A lọ sí ààfin Àlí Ìwó. Torí náà, mo kí gbogbo ọmọ Àlí Ìwó pátápátá, mo sì kí gbogbo ọmọ Ìwó pátápátá wípé a kú oríire o. Balógun ńlá ni Àlí Ìwó, balógun ńlá ni Àlí. Ojú tó ló yẹ ká sọ̀tàn balógun Àlí Ìwó gan, bóyá ká sọ lọ́la, bóyá ká sọ lọ́la, ẹ̀ ká sọ lọ́la. Ẹ̀ bó bá ṣeé ṣe gan, ó lè jẹ́ pé nínú gbọ̀ngàn Àlí Ìwó láti sọ ìtàn ní ọ̀la. Ó lè jẹ́ pé nínú gbọ̀ngàn Àlí Ìwó láti sọ ìtàn ní ọ̀la, tó bá ṣeé ṣe bẹ́ẹ̀. Mo kí gbogbo ọmọ Àlí Ìwó, mo sì kí gbogbo ọmọ Òkè Adú, mo kí gbogbo ọmọ Gbẹ̀ńlá, mo kí gbogbo ọmọ Ìrẹ́fín, mo kí gbogbo ọmọ Apẹtẹ, mo kí gbogbo wa o. A kú oríire o, a kú oríire o. Ojú tó lé, ó di kóró, oyè náà kó lè wà, ó di kóró. Torí pé méjì ń tèmi lọ́dọ̀ Sẹ́nitọ́ Lékan Balógun nílé ìyá ìyá mi nílé Bólólójé, bàbá ni wọ́n tó jẹ́ fún mi ń bẹ̀. Tó náà mo kí bàbá mi o. Ẹ sì já ṣe jẹ́jẹ́, bá a gbéra wa lọ ilé ẹjọ́, bá a gbéra wa lọ ilé ẹjọ́. Oyè Ìbàdàn nílànà, ó ní ààtò. Etí ń bẹ níwájú gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ó pọ̀ gangan fún ìlọsíwájú tí wọ́n fẹ́ mú bá ilẹ̀ Ìbàdàn. A rí i pé ní ìsìn gbogbo òpópónà àdẹ̀ ń taná ya ayo. Ẹja ṣe jẹ́jẹ́ o, torí wípé kárántí o, níta fẹ́ fà yìí, kìí ṣẹnìkan ló gba adé yìí nígbà náà o, kìí ṣẹnìkan ló gba adé yìí nígbà náà. Àwọn ìjòyè tẹ́ ń lọ bíi 10 ojú tó lé ọgbẹ́sọ̀ ọgbà sùúrù o. Títí ìgbà tá a tún pàdé, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, ààrẹ òpìtẹ́lẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas ní kí wa yí pé títí ìgbà tá a tún pàdé, èmi àmọ́ wí pé kí ni ejò kan ò ní rọ́ọ̀lù wèrèpè láyè kó dúró. Ire o.
Ọlọ́run ọba ló rán ẹ, olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀. Yorùbá, ká ronú wa. Ogun ò lè gùn ó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ̀.